Fún mi àjọ wà lẹ́nu ẹ̀ ní àṣírí òtù. So ẹgbẹ́ bá pè ẹ ní gàngàn yẹn, bí wọ́n ṣe pa wá, bí wọ́n ṣe run wá, tó lè Sunday Igboho pẹ̀lú papọ̀ iṣẹ́ yẹ bá pé àṣẹ ìjọba tẹ fún wọn láàmú ogun gbà yẹn, tẹ fọnú gbó yẹn mọ́, kò tẹ́ bàbá yìí lọ́rùn. Lẹ́nu àwọn Fúlàní tí ń bá wa gbé ńgbà yẹn, tí wọ́n sọ fún wa yìí pé ẹ̀yin lẹ́ ń bá wa gbé, ẹ̀yin lẹ́ ń fi màlúù jẹ oko, ṣé ẹ̀ lè control ara yín nìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ aburú yìí, ara yín náà ni wọ́n, ọ̀dọ̀ yín wọ́n sì ń dé sí, ẹ̀mọ̀ wọn. Kí ló dé tí ẹ̀yin bá fẹ́ bá gbégbé àlàáfíà pé tẹ̀ lé lé wọn, àbí kẹ́ fojú wọn hàn, àbí kẹ́yìn gangan mú wọn, kẹ́ fà wọn láràlú lọ́wọ́ àbíjọba lọ́wọ́, káràlú ọmọ wípé àwọn èèyàn burúkú ní láàrin yín, ẹ̀ sì gbà fún wọn? Wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ń dá àwọn èèyàn burúkú mọ́ra, wọ́n sì hàn wálé mà. Kí ló yẹ kí wọ́n ṣe? Wọ́n pọ́n lu wa. Ìní gbogbo Yorùbá fi pàṣẹ ńgbà yẹn, kì í sọ lóye lọ́pàṣẹ pé àfẹ́ yín mọ́ lérí àwa, ẹ̀rìn jìnnà sí wa, bá pẹ́ máa pa wá, ẹ̀ máa run wá ni, ẹ̀ ń ráǹfààní lórí ilẹ̀ wa, ẹ̀ sì tún pa wá, ẹ̀ rí àǹfààní lórí ilẹ̀ wa, ẹ̀ sì tún ba dúkìá wa jẹ́, ẹ̀ rí àǹfààní lórí ilẹ̀ wa, ẹ̀ sì tún gbé wa, ẹ̀ ń bá wa lára àwọn obìnrin sùn, ẹ̀ tún pa wọ́n, ẹ̀ ń gbé àwọn ọkùnrin, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń gbé wa, ẹ̀ ń gba ransom lórí wa. Ṣé bá ti máa bá a lọ lélẹ́yìí? Ní bàbá yìí ń tako olóyè Sunday Igboho sí wípé ní tí Yorùbá ṣe, òun wá ń fèsì olóyè sọlóyè ló ṣiṣẹ́ ẹ̀ ní àbíran Yorùbá. Then òun gangan wọ́n ń pè ní gbìrà. Ṣé Yorùbá ni bàbá yìí àbí gbìrà? Ìwojú ẹ̀ dáadáa. Ṣé Yorùbá ni bàbá yìí àbí gbìrà? Ṣé ipá bàbá yìí gbà fura sí ọgbà kíyèsí gidi? Ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀bá láta ìwé bá lajú ẹ bá láta ìwé bá lọ́wọ́. Àwọn ọba Fúlàní lọ pa Fúlàní lọ bá kẹ̀kẹ́ kò fún lásán tí ìyá ṣe pé wọ́n já àwọn ẹ̀kọ́ àti ìyá. Ẹ bá wà bí tó bá ń bá yàn jà kò ní ìdíkọ̀.
Ẹgbọ́n tó sọ yẹn o. So bí wọ́n ṣe ń pa wá ní gàngán jọ́sí yẹn, ó dùn mọ́ bàbá yìí, ó dùn mọ́ bàbá yìí ní bí wọ́n ṣe ń pa wá. Lẹ́yìn bá a ṣe ṣègbésí àwọn ọmọ Yorùbá wípé akọ ìyà, akọ ẹ̀gbin, kò dùn mọ́ bàbá yìí nú. Bọ́mọ Yorùbá ṣe kọ ìyà, kò dùn mọ́ bàbá yìí nú. Ẹ̀rí pé ń takò lóye wípé bóun la ṣe lọ bẹ̀. Lẹ́yìn jẹ́ ká fura, ẹ rí i pé àwọn tí wọ́n padà kú òun bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ẹ̀lẹ́jẹ́ lè wọ́n ní ìwò gbogbo wọn lọ. Ẹ rí i pé kìkì kan gbà yẹn tí ọba Olúwo náà dẹ̀ sọ gbé jáde, tó gbé fídíò jáde pé gbogbo àwọn tí wọ́n bá ti lé kọ́ máa bọ̀ wá nílùú wo. Ẹ wá ní ẹ̀sìn báyìí. So ẹ rí i pé wọ́n ní kó máa bọ̀ wá lùwò, ọba Olúwo jáde ńgbà yẹn tó sọ tí gbogbo aráàlú ṣépele, tí gbogbo àwọn Yorùbá ṣépele wípé ah, wọ́n ń pa wá, wọ́n ń run wá, kí wọ́n control ara wọn àtijọ́ ń gbé tipẹ́. Àwọn tó bá jẹ́ èèyàn burúkú láàrin wọn, kí wọ́n máa fà wọ́n léjọba lọ́wọ́, wọ́n sì jẹ́lu wọn mọ̀ pé àwọn èèyàn burúkú rèé o. Kí ni ọ̀fà tá lé wọn? Kí ni ọ̀fà tá máa bára wa jà? Kí ni ọ̀fà tá sọ pé àfẹ́ràn wọn? Èèyàn sì lè máa bá ní pọ́nù bá ní tán kó sì bá ní tán ya. Ni bàbá yìí ń support wọn sí pé Olúwo náà ń support wọn ní ọmọ bọ́ńdù òun. Wọ́n ní Fúlàní bòròrò ti ń bẹ nílùú Ìwó sí báyìí, wọ́n ní ẹ ju population Yorùbá lọ. Tọ́jà pé àdúrà làwọn gan gbà tá a gbé lu pé ìjà ògbọ́dọ̀ dà wọ́n papọ̀ mẹ́yẹn. Wọ́n ní Fúlàní ọ̀hàn wọn ní yàrá yẹn mọ̀, wọ́n jẹ yàrá yàsàndá. Wọ́n ní wọ́n ti pọ̀ ń bẹ̀ bìbà, wọ́n ti pọ̀ ju Yorùbá lọ. Ìgbà tí bàbá yóò tún wá tí wọ́n da gbogbo ẹ̀rú pátápátá kó tó dìgbà yẹn, rí wípé àwọn bàbá ìjọ alẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, àwọn tí wọ́n mú Olúwo lọ wé láwà ní Sokoto náà lélẹ́yìí, ara wọn lélẹ́yìí, alẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, ara wọn nìyí. Ṣé ọmọ gbowó lọ́wọ́ àwọn Àrèwá, ọmọ lọbẹ̀ lọ gba mílíọ̀nù mílíọ̀nù, òròkú mọ́ ponú ni. Ẹ wà níyẹn sí báyìí, àwọn òponú wọ́n máa fún ní bòròró kan bí ọ̀fẹ́ ọ̀fẹ́ pẹ́ ọ̀fẹ́ kí ni wọ́n ń ná wọn sàǹdà, wọ́n mú lẹ́lẹ́ bòròró ni ó gbé sínú ààfin. Eléyìí sì ló ń làbúrò rẹ̀. Ṣé tí ẹ̀gbọ́n ọba gbọ́n, ṣé kò kábúrò náà dánú? Wọ́n sì gba Olúwo láàyè, ó sì gbé rẹ̀ mí sínú ààfin tí ń bímọ fún un. Ẹ wà níyẹn sí báyìí, tó gbogbo àwọn tí wọ́n hàn wá lè mọ̀ yìí, tí àwa ní kí wọ́n kúrò lórí ilẹ̀ wa, àwọn Olúwo ní ẹgbẹ́ sọ́dọ̀, àwọn tọ́tọ́ gbà sọ́dọ̀ nìyí, tó gbàgbọ́ sọ́dọ̀ nìyí. So ilé ìtọ́fà nìyẹn tí wọ́n fi ń tako Yorùbá Nation, tí ń tako gbogbo ọ̀nà Yorùbá kó wọn bá àpá wa tán, ṣebí bòròró làwọn fẹ́ ọmọ bàbá lọ́dọ̀ tàwọn. Ẹ wà níyẹn sí báyìí, ìní wọn kọ́ bàbá yìí lára. Ẹ jẹ́ akọ́tún gbọ́n tí ó sọ.
Ṣàbòsí bọ́ọ̀lù ṣe lórí pé kíni gbogbo ìdí ìpàdé ọmọ àtàwọn tí ọlọ́dọ́ kò ka àbúrọ́dù ìyá kan bẹ́ẹ̀ mọ́sọ̀rọ̀ bíi dèdè báyìí. Bẹ́ẹ̀ Nàìjíríà bí ẹ̀rọ nílẹ̀ Yorùbá bí arọ ni ìmọ̀ information tó ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn jókòó ka àbúrọ́dù wọn máa ti ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Wọ́n ní náà ni wọ́n rán wọn sẹ́ni o. Wọ́n ní wọ́n á pa ìmọ́lẹ̀ Ìsìláàmù tí ń tàn. Ẹ̀ ṣe lè pa ara yín. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run gbàgbọ́ Ọlọ́run ó tú àṣírí wọn ìyá bá ní irọ́ ni àwọn bá ń.
Ara ń fún mufti, ara ń fún mufti. Ẹ rí i pé mufti pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ní kígbe ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà by force. Ẹ dẹ̀ rí i pé mò ń gbé fídíò jáde lóríṣiríṣi. Èmi ò tako ṣẹ̀ríà, mi ìfẹ́ràn rẹ̀ láìkè ẹ̀yìn sì kó wù mí pé kó wù mí, ṣùgbọ́n gbogbo téèyàn bá ṣe tọ́já wípé kì í ṣe ẹ̀sìn kan lọ́wọ́ à ń bẹ̀, dandan ní kẹ́sì enlightenment fáwọn tó jẹ́lẹ̀sìn yín gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan àmọ́ tẹ́ ń pè bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan àmọ́ bí òfin wọn ṣe rí, bófin ṣe rí, bí wọ́n ṣe máa lo àwọn oníọjọ́ gan, àmọ́ wọ́n kọ̀ láti ṣe gbogbo àwọn àlàyé yìí. Then àwọn tí ń gbé ṣẹ̀ríà yìí gangan bọ̀, kí ni ìdí tẹ́ fi ń gbé bọ̀ wá? Kí ni ìdí gangan tó fi di pé bàbá yìí takú pé túláàsì àfi kí ṣẹ̀ríà wọlé Yorùbá? Ṣé látọ̀kan rẹ̀ ló ti wá ní àbóníṣẹ́ tí a fẹ́ fi ṣe? Ẹ rí i pé láti bi awuyewuye oyè lè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀ níbi ṣẹ̀ríà tó kọ́ jáde, tí a pé wọ́n gbé kóòtù ṣẹ̀ríà wábẹ́, àwọn ọmọ bẹ́ẹ̀ ti gbé wábẹ́, gbé wábẹ́ yìí ṣèwádìí pẹ́kẹ́ bá ti gbé wábẹ́ ń jẹ́ àmọ́ bá ti gbé wábẹ́ ń jẹ́ ká mọ̀. Kó tó wá di pé bàbá yìí wá gbé kárí pé dandan Ọ̀yọ́ State ní gbogbo ilẹ̀ Yorùbá o, Ògùn ní o, Kwara ní o, Lagos ní o, Èkìtì ní o, gbogbo agbọ̀dọ̀ gba ṣẹ̀ríà lágídí ilẹ̀ Yorùbá. Bàbá yìí lọ wá takú.
Bí ìgbà tẹ́pọ̀ ló bí gbogbo wa, bí ìgbà tẹ́pọ̀ ní alága gbogbo àfáànlẹ̀ Yorùbá. Ẹ wo bẹ́sẹ̀ ń sìn, ẹ rí i pé tá a bá wá gbé ìyẹ̀wò dáadáa, ó ní àjẹmọ́nú táwọn eléyìí ọmọ rí jẹ ń bẹ́. Wọ́n ti gbowó iṣẹ́ àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ owó iṣẹ́ tí wọ́n gbà wọ́n fẹ́ ṣe yìí sọ wá rọrùn láti ṣe. Ẹ má ṣàlàyé bí nǹkan ṣe rí fún yàn dẹ́ńkẹ́, ẹ má gbé sàrẹ̀ àwọn àfáà gangan kó tó di bá gbé wa. Ẹ bí bàbá yìí gangan sọ́rẹ́ pẹ̀lú àwọn àfáà ilẹ̀ Yorùbá onídàárí àwọn àfáà rú. Ìjọ tó ti tò, ìjọ rọ́bítọ̀ òun lọ fọ́ọ̀mù rọ́bítọ̀ míì, kò darapọ̀ máwọn yòókù látàrí wípé kílẹ̀ Yorùbá lè dàgbà, kílẹ̀ Yorùbá lè ga. Ara tiẹ̀ ní ń jà fún, ó ti yó kálukú wọ́n dà àwọn tí ò ṣe mùsùlùmí gan yẹ́lòmíì wípé léyìí ọjà fún ìlú, ara rẹ̀ ní ń jà fún ibi ìlú bá dojúkọ òun kẹ́yìn bẹ́ẹ̀ ni. Ẹ wà á rí ẹ̀sìn báyìí.
Béèrè sẹ̀ríà gbogbo wọn fẹ́ gbé jáde tẹ parọ́ lálálálá, wọ́n sáfẹ́ róòpù àwọn fẹ́ róòpù àwọn àṣírí dàbí òtún.
Ẹ wà á rí ẹ̀sìn báyìí o. Ọ̀rọ̀ ti àwọn tí wọ́n kó ransom ní sọ yẹn o. Ẹ rí i pé lálákọ̀ọ́kọ́ wọ́n ní àwọn bandits láwọn fẹ́ gba ransom 1 billion. Ìkejì, wọn làwọn fẹ́ gba mọ́tò Hilux tuntun méjì. Ìkẹta, wọn ní gbogbo àwọn èèyàn wọn tẹ́ ti kó ní 2023, 2025, wọ́n ní kí wọ́n dá àwọn kalẹ̀ lẹ́wọ̀n. Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní kí wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ rúbọn táwọn ń lò àtọ́ta fáwọn. Ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní ransom ẹ̀ bọ́n pè sharia, wípé dandan wọ́n fẹ́ sharia ní ilẹ̀ Yorùbá, pé kó wọ Ọ̀yọ́ State gbàtúlàsì. Ìgbà tí gbogbo òlu wa ń pariwo, tí gbogbo òlu ń ké pé ha, èwo leléyìí, àjẹkẹ́ lánàá, ọmọ kú lónìí. Àwọn mufti ìlú wo lọ́ta kú pé sharia gbọ́dọ̀ wọ̀lú lágídí? Mufti ìlú wo yìí ti sọ rí láì mọye ìgbà wípé yóò wọlé báyìí túláàsì níṣẹ́. Kèésò nìkan mùsùlùmí o, kèésò nìkan làfà o. Dẹ́ ó ti pín ìjọ sí yẹlẹyẹlẹ. Ìjọ rọ́bìtà tó wà kò jọyìn rẹ̀, ọlọ́fọ́ọ̀mù tiẹ̀ sẹ́yìn bíi mẹ́ta tẹ̀wá nu rọ́bìtà ẹlẹ́wà gbé ṣẹ̀ríà wọ̀lú láti pa àwọn afọ yòókù náà mọ̀, láti pa àwọn mùsùlùmí mọ̀. Sẹ́yìn mẹ́ta péré náà lẹ́gbẹ̀ẹ́ wọ̀lú. Ọjà táwọn mùsùlùmí gan pariwo táǹké kò tí ì kan tàwọn kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan tó níṣẹ̀ṣe, kò tí ì kan gbọ́dọ̀ àdúró kíkà tìjọba o. Àwa mùsùlùmí gan ọgbà fún wọn. Lẹ́yìn ìwà èèyàn, ẹ jẹ́ ká jọ́ọ̀jì ẹ̀. Ṣé ìwà bàbá yìí jọ nọ́mà láàrin ìlú? Ẹ rí i pé agídí gbogbo nǹkan tí ń ṣe, agídí ibi wàhálà, kí gbogbo ọ dàrú, kí gbogbo ọ dàrú pátápátá, kó fọ́jú papọ̀. Ẹ rí i pé wàásí ogun, ogun, ogun ní máa ṣe gbogbo gbà kọ̀ mọ́ wàásí mi ṣe ìtayọ̀ ogun. Tẹ́bá ní ó ṣe wàásí lórí nǹkan míì, ètò ìgbéyàwó ni, ìkómọ ni, ètò àlàáfíà ni, bàbá yìí ò lè ṣe. Ogun ni, kò sógun tí ò sí lórí rẹ̀. Ogun Syria, ogun Palestine, ogun Irani, gbogbo àwọn tí ń kọ́sì ogun, bí ẹ ṣe ń ja ogun, bí ẹ ṣe ń lo wẹ́pọ̀, kò sí tí ó mọ̀. Yìí ti fi ń yé wa wípé ìran Yorùbá àìlájú wọ́n là wá lójú, sọ àwa náà sì dúró fún pátápátá, torí òní kankan ní mùsùlùmí ọ̀kàn lè kó gbé nǹkan wọn kàn fọ́ọ̀sì ẹ̀lẹ́ gbogbo wa lórí. Ṣé wọ́n ló bí wa ni? Ṣé wọ́n ló lẹ̀sìn Islam ni? Gbogbo nǹkan tí ìran rẹ̀ bá wá ń ṣe, táàfà ń ṣe, tí ìran Yorùbá ń ṣe, bàbá yìí ọmọ dínà rẹ̀. Ẹgẹ́ tí a ní ẹ̀sìn báyìí, gbogbo nǹkan tá à ń dáwọ́lé ìní dínà.
Àtúbọ̀ ẹ̀ múra dáadáa. Ẹ̀yìn díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó wá lè gbà sí ayò á jáde ẹnu múra dáadáa kì í tán.
Nẹ́ẹ̀sì ara ń fún wọn o. Àwọn ń kígbe sẹ̀ríà, àwọn bandits kọ́ béèrè fún sẹ̀ríà. Ẹ̀rí pé ìkàdé ẹ̀sìn yẹn dàpọ̀ mẹ́sẹ̀ ẹranko. Kí ló dé tára ń fún wọn? À ń fẹ́ sẹ̀ríà, à ń fẹ́ sẹ̀ríà, pé túláàsì la gbé wa, túláàsì lẹ fẹ́ gbé wa. Kí ló dé tẹ́jẹ́ pé ńgbà wọn kó wa, sẹ̀ríà wọn ni wọ́n tún béèrè fún pílẹ̀? Ìgbáradù fún jáde pé rárá o, gbogbo tí ọba gbà láfún o, gbogbo tí ọba gbà pátápátá láfún. Àlẹ́jẹ́lé à ń gbọ́ pé ìjọba láwọn ò lè fi sẹ̀ríà kalẹ̀. Nǹkan yòókù ṣe fewé mọ́, ṣùgbọ́n sẹ̀ríà yìí kò ṣe fara mọ́ rárá. Mo rò pé báwọn náà gbọ́ àròyé pé gbogbo òlu ti dìde pátápátá. Ànàlẹ́jẹ́ lè ẹ́ rí i pé Ọlọ́run kọ́ sọ wa ni. Bí ọba sí olè lé, olè ta, olè máa jà successively kọ́ wọ́n mọ́tẹ̀. Èmi ọ̀pẹ́ nìkan ló wá ń jẹ o, ìpẹ́ nìkan ìpẹ́ nìkan kọ́ o, ṣùgbọ́n olè ìta tí wá ń jà lágbára wo sì ká wọn. Àwọn bandits tó wọlé, àwọn pàyàpàyà gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀ yìí tí wọ́n sọ ilẹ̀ wa yìí dilẹ̀ wọn, tí wọ́n pọ̀ jù wá lọ lórílẹ̀‐èdè, tí ọba sí àwọn alágbàkó lórílẹ̀ nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Nàìjíríà, bó làwọn yìí ṣe lè wájà wọ̀lú tí wọ́n sì máa ṣiṣẹ́ tọwọ́ agbára ìjọba òsì ká wọn, tíjọba ò rí nǹkan kan ṣe fún wọn? Gbogbo òfin tíjọba pa wípé a gbọ́dọ̀ gbébọn rìn, a gbọ́dọ̀ lọ́ta lọ́wọ́, a gbọ́dọ̀ ní ohun ìjóló lọ́wọ́, ìlà àwọn ẹni yìí kó dání, ìjọba ò sì rí wọn mú. Ìjọba tó wá gómìn tún jáde oní kíjọba máa tù wọ́n, ìjọba ò gbọ́dọ̀ pa wọ́n, wọn ò gbọ́dọ̀ lù wọ́n. Tí àwọn ń pa wá, àwọn ò lè pa wọ́n, àwọn ń kó wọn sátìmọ́lé. Tọ́ba tó wá pẹ́, wọ́n ní wọ́n sí wọn kalẹ̀ pé wọ́n ti ronú pàwọ̀dà. Àwọn tí a tó sí kalẹ̀ yìí, ìbọn tó dà wọ́n sí, wọ́n tó dà wọ́n sáàrin wa. Dẹ̀ sáwọn aráàlú wa ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èso ọmọ Nàìjíríà yìí, ẹ sì mú wọn, ẹ sì ń fi wọ́n kalẹ̀. Ah, network problem.
Bínú o, network yẹn ni o. Ẹ rí i pé wọ́n ń flag program. Ẹ̀ dákun, ẹ máa bá mi tẹ love and like. Ẹjọ́ tó náà bá ẹ máa bá mi tẹ love and like, ẹ jẹ́ ká gbádùn program yìí. Wọn ò fẹ́ kọ́ wáyé bẹ́ẹ̀ ṣe máa ṣe ọ́ níta nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, gbogbo àwọn nǹkan rere tí ìran Yorùbá ń dáwọ́lé, kí tó dé tí bàbá yìí ń takò.
Sọ̀rọ̀ òun ò jáde lálẹ́ yìí o, kò tán o. Ẹ̀yin pátápátá tẹ̀ ń bá wa sọ̀tà, Ọlọ́run gbèrè jìbìjìbìjì. Nígbà wọn sọ yìí sọ̀rọ̀ oṣù kan. Kó tó di Friday tí ń bọ̀, ní Friday tó lọ yìí ti ṣẹlẹ̀ báyìí pínlẹ̀ yìí ìmí tó ń bọ̀ kékeré lẹ́ni ẹnì kọ̀ọ̀kan yín lẹ́ẹ̀kan àdánwò tẹ́yìn gbọ́dọ̀ pé Ọlọ́run bínú sí i.
Ẹ jẹ́ ká gbé tí bàbá yìí ń sọ yẹ̀wò nísìnyí, kí ẹnìkan dúró kó máa bá gbogbo ìran rẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ bàbá mi, màmá mi, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká fojú inú wò, ẹ jẹ́ ká fojú ta wò. Mufti nìkan ló dúró sí yìí tó fèsì gbogbo Yorùbá. Ẹ dákun sọ́tọ̀ náà, tẹ́ ẹ bá ka iye wọ́n sìn báyìí, wọn ò ju 20 lọ láwọn tí láwọn fẹsẹ̀ rí àyè. Gbogbo population wọn láàrin àwọn àfáàlẹ̀ Yorùbá, wọn ò ju 20 lọ, wọn ò tó gún gan. Tó yẹ kí wọ́n lọ darapọ̀ mọ́ rọ́bìtà ọ̀tẹ́ lákọ̀ọ́kọ́. Gbogbo tí wọ́n bá máa ṣe kọjá máa wípé gbogbo ilẹ̀ àfáàlẹ̀ Yorùbá pátápátá ni wọ́n jọ jókòó lẹ̀, ni wọ́n jọ mọ pèrò. Bọ̀tà àwọn eléyìí yarí pé rárá, àwọn ò lè bẹ́ẹ̀ nìkan kan tò, wọn ò lè bá ẹnì kankan tò. Kọ́dà kí sẹ̀ríà ò dájú bẹ́ẹ̀ lọ, kọjá pé má gbé sẹ̀ríà wa 1 million ní máa fẹ́ ní kọ̀ọ̀kan lójúmọ́. Ṣé ìwà àwọn bàbá yìí lè jẹ́ wọn gbé wá? Ṣé ìwà eléyìí lè jẹ́ ká gba sẹ̀ríà lọ́wọ́ rẹ̀? Ẹ jẹ́ mo bí ẹ̀yin Yorùbá àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe tátà àjọ nílẹ̀ Yorùbá yìí, kọ́dà mo bí àwọn àlejò tí a máa bàbá yìí dára, ṣé ìwà bàbá yìí ó lè jẹ́ ká gba sẹ̀ríà lọ́wọ́ rẹ̀? Ẹni tó jẹ́ wípé ìran rẹ̀ ọ̀jọ́ lójú, àṣà rẹ̀ ọ̀jọ́ lójú, ìlọsíwájú ìlú rẹ̀ ọ̀jọ́ lójú, ìlọsíwájú ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan nítorí wọn jẹ́ tí ó mú ni. Abájọ ìbólóye jáde pé mo gbé fídíò kan jáde lánàá tó fi hàn wípé òun fẹ́ gba ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe kó ilẹ̀ Haúsá lé Gúnmi lọ́wọ́. Ó lóun náà fẹ́ gun okó ilẹ̀ Yorùbá lóun lọ́wọ́. Àti ìrẹ́ tuntun bí fídíò yìí o. Ṣe é pé mo tọ́sí rẹ̀ kan lánàá, mo fi ní pé ẹ bá wo fídíò tuntun tán, ẹ tún máa padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe léyìí, ẹ máa wò wọ́n lọ́lẹ́ kọ̀ọ̀kan. Àṣírí bàbá yóò ní bò láyé láyé ìparẹ́, àfi tó bá ronú pàwàdà. Bí ọba sì múra, ẹ̀wọ̀n ni ó kú sí, ẹ̀wọ̀n ni ó kú sí o, torí wípé òun nìkan ojú gbogbo òlú lọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
A ní security àpàyàn rí.
Ẹ gbọ́.
Ojú àbílà wa níjọ́ tí Nàìjíríà government bá discuss àbí níjọ́ tí Nàìjíríà government bá discover irú type security tí our train tá a dálẹ̀, ó dá mi lójú pé wọ́n fẹ́ lè sọ wípé àbíkú tiẹ̀ sọ bẹ́ẹ̀ wípé àwọn need security wa lọ́tọ̀ fún gbogbo Nàìjíríà.
Ẹ̀gbọ́n tí lọ́dún báyìí, ẹ rí i pé mo gbé fídíò kan jáde lánàá tó sọ̀rọ̀ security náà. Ìdí tó fàánù tí o fi like olóyè Sunday Igboho, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ní sọlá fẹ̀dá, Ọlọ́run ní fún ẹ̀dá lágbára, Ọlọ́run ní gbé ẹ̀dá sípò ńlá. Bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣá, wọ́n bí wọn, wọ́n kàn bára wọn bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé àwọn ni wọ́n ń dààmú pé jẹ́ wọ́n wá jẹ́ wọ́n. Ọlọ́run lọ́mọ mọ̀ rọ wọ́n bẹ́ẹ̀. Bọ̀ bàbá yìí ń fira rẹ̀ wé lóyè, bàbá yìí ń fira rẹ̀ wé lóyè. Tí ẹ̀ bá tó wá fira rẹ̀ wé olóyè Sunday Igboho, ọ̀dà ṣe bẹ́ẹ̀ yẹn rere lólóyè, ṣùgbọ́n kọ́ má lépa iṣẹ́ rere, kọ́ má lépa àláfíà olóyè. Olóyè ń bí bàbá yìí nú. Gbogbo ìgbésẹ̀ tó lè ti Sunday Igboho ń gbé ń bí bàbá yìí nú. Then security network, ẹ rí i pé bàbá ó ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ jagunjagun, ń bí bàbá yìí nú. Bàbá yìí ò fẹ́ràn sí i. Ó fẹ́ wípé ètò ààbò ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe gbé fún Gúnmi lókè ọ̀hún, tó jẹ́ pé tí wọ́n bá ti gbé èèyàn tí wọ́n ṣe wá tí wọ́n ṣẹ̀yìn òní wọ́n ń pè. Eléyìí náà fẹ́ kún ogbélẹ̀ Yorùbá lónìí lọ́wọ́. Ẹ rí i pé ti sọ́ọ̀sì yìí, kọ́dà kọ̀sọ́lẹ̀ Yorùbá nìkan, oní gbogbo Nàìjíríà yìí pátápátá, kí wọ́n gbé ètò ààbò rẹ̀ lé òun lọ́wọ́. Ìdí nìyẹn tí ó fi fẹ́ràn olóyè. Ṣé wọ́n á sun ẹran mẹ́ran kíkọ́ kankan pa ni? Iṣẹ́ ajé yóò di tọmọ lọ́wọ́. Ibà Gani Adams, wọ́n ń ṣe tiwọn láyè tiwọn. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ìlú ẹkùn network, àwọn náà ń ṣe tiwọn láyè tiwọn. Bàbá ṣe bẹ́bẹ́. Ẹ̀rí kò bàbá bàbá ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ tí bàbá ṣe àgbọ̀n bí fídíò yìí. Bàbá Pitú Ìbàdàn mẹ́wàá ṣẹlẹ̀. Bàbá Pitú eléyìí tó ti gbọ́, yọ̀bẹ̀ lè bẹ́ kànga àbí kó dìbò dáadáa, yọ̀bẹ̀ lè bínú kú, torí wípé eléyìí ò fẹ́ nǹkan rere fúnlẹ̀ Yorùbá, kò fẹ́ nǹkan rere, kò fẹ́ bílẹ̀ Yorùbá ṣe tẹ̀síwájú. Àwọn tí yàn wá lẹ́mọ̀ ìbá ṣe rí wọn mú bàbá yìí ọ̀fẹ́, inú ń bí wọn, pàápàá jùlọ ń lùwò gan. Bóò láti lè lé àwọn kan kó gẹ̀gẹ̀ pé wọ́n ń dàgbà, wọn ń pa wá, táyọ̀ sì gbà wọ́n níwò. Ṣé ilẹ̀ ìwé ìṣẹ̀lẹ̀ Yorùbá ni? Ó tún wò sùn ọ̀dọ̀ fẹ́ bòròró níyàwó ìyẹn Olúwo ẹ̀gbẹ́ eléyìí sì ni irú ìró níborùn ìkó ògbé kan bí òwú jàǹgó kò sí ìtọ́jú àwọn gbogbo wọn. Ẹ wà rí ẹ jẹ́ àtẹ̀síwájú.
Bọ́ọ̀lù olóyè Sunday Igboho ṣe wá mọ̀ wípé lágbájá ni ó ṣiṣẹ́ yìí.
Tọ́ ní tí mo ní sẹ́ olóyè ṣe nílùú Ìbàdàn, ẹ jẹ́ ká fa balẹ̀ àgbẹ̀tò yìí dáadáa, àgbàdùn ẹ̀ gidi. Àwọn agbénigbéni wọ̀ lù Ìbàdàn, wọ́n gbé yẹn lù Ìbàdàn, bóyá àwọn mẹ́ta ni wọ́n ní ẹ gbé. Àwọn gbénigbéni, àwọn yẹn gbádùn pé bandit ni o, àwọn afẹ̀míṣòfò yìí ni o. Ìgbà tí ìròyìn wá kan Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá, tí ìròyìn kan bàbá dára, bàbá nínú ìlú Ìbàdàn, nínú ìlú Ìbàdàn ẹ̀ ń ṣe nugbó, àwọn fẹ́ wá, ìjọba ò fáwọn láàyè, wọn ò lọ́wọ́ sí, àwọn ò sì lè já wọnú igbó láì bá ṣe fáwọn gbàṣẹ. Ní tí wọ́n ṣe yìí, wọ́n fọwọ́ ìjọba sí o.
Wọ́n fọwọ́ ìjọba sí i. Kódà à ń gbọ́ àlẹ́jẹ́ lè wípé wọn ò fẹ́ kí wọ́n lo àwọn agbófinró tí wọ́n dàbí ẹni wípé wọ́n ti wá lù Ìbàdàn àbí wọ́n ti mọ gbogbo Ìbàdàn táwọn yóò ti mọ̀ wọ́n. Kì í pé wọn ò ní ṣe dá o, ṣùgbọ́n bàbá rò wípé má jẹ́ ká lo àwọn agbófinró ìlú Ìbàdàn. Àwọn ènìyàn ti ṣiṣẹ́ yìí, wọ́n léèyàn mẹ́ta wọ́n gbé, àwọn agbénigbéni ni. Wọ́n padà wá ṣèwádìí, bàbá fi mú fílẹ̀, wọ́n rí wípé kì í ṣàwọn bandit ni, àwọn gbéyàn gbéyàn ẹni àwọn yẹn bọ̀. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ètò yẹn dáadáa, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́.
Olóyè Sunday Igboho ṣe wá mọ̀ wípé lágbájá ni ó ṣiṣẹ́ yìí. Tá a bá gbàgbé, wọ́n jí àwọn ọmọ yìí àti àwọn gbé, wọ́n jí àwọn ìyá àtàwọn ọmọ yìí gbé bíi ó ti lọ bí ọkọ̀ ọjọ́ 9 sí 10 lónìí. Nígbà tí wọ́n jí wọn gbé, gbogbo wọn la rí òní ìròyìn tó.
Ẹ̀gbọ́n tí wọ́n sọ yẹn o, wọ́n ní wọ́n jí màmá kan àtàwọn ọmọ méjì gbé, àwọn ọmọ rẹ̀ méjì, ọjọ́ yẹn mẹ́ta. Ariwo ti gba gbogbo òlú pé àwọn Boko Haram ni o, bandit ni o. Olóyè Sunday Igboho wá gbọ́, àwọn wá fi mú fílẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tiwọn. Wọ́n wá discover pé wọ́n èyí ṣe bandit, àwọn gbẹ̀yàn gbẹ̀yàn lélẹ́yìí, kì í ṣe àwọn Boko Haram tí ń lọ gbénu gbóyìí làwọn. Ọwọ́ tẹ̀ wọ́n. Ọ̀nà owó wá ní olóyè gbà tó fi rí wọn mú? Ẹ jẹ́ ká bàbá rẹ̀ ká gbọ́ bí fídíò sọ pé àwa yóò máa yóò bá kú oríire, Ọlọ́run ní pa wá, kò ní pa Ìgbòho fún wa. Ẹ̀jẹ̀ àṣàmì àmì àṣẹ jẹ́ gbẹ́tọ̀ rẹ̀ mo gbẹ́tọ̀ ẹ̀mí ojú ti mufti. Mufti ọ̀sẹ̀wọ̀n at last, yóò kú sẹ́wọ̀n ní bí ọba change wá ẹ̀, torí pé wọ́n padà bá ọwọ́ bá mufti. Ẹ̀jẹ̀ tẹ̀síwájú.
Kù sí ọkọ̀ olóyè Sunday Igboho pé àkílẹ̀ lẹ́yìn. Olóyè Sunday Igboho wá bèèrè pé wọ́n ti kó wọn gan, wọ́n ní wọ́n kó wọn níbì kan nínú Ìbàdàn. Olóyè Sunday Igboho wá wò pé tá a bá wá ní bandit ní jiyàn gbé, tá a bá ní bandit ní jiyàn gbé, só yẹ kó wá jẹ́ pé láàrin ìgboro kò ju gbàkejì ẹ̀ lọ ni wọ́n wá ṣe fídíò. Èèyàn kan bí wọ́n ti jí wọn pé ó ṣe fídíò ló wá rí fídíò bí tí wọ́n ti jí wọn pé wọ́n wá rí mọ́tò kan bẹ̀ bíi Corolla, wọ́n bá lè jẹ́ black. Olóyè Sunday Igboho wá wò pé mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ní ló lórú mọ́tò yìí? Ẹ̀ẹ́dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí òfin gbogbo owó jẹ̀lẹ̀ ẹran, gbogbo àwọn ọmọ ìgboro náà wọ́n máa ṣe kábíyèsí kábíyèsí. Olóyè Sunday Igboho náwó níṣẹ́, ó sì di àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́, ta ló lo mọ́tò yìí? Ta ló lo mọ́tò yìí? Torí kálukú bá wà ní àlágbájá ni ara iṣẹ́ rẹ̀ tó gba iṣẹ́ yìí ni.
Ẹ gbọ́ àlàyé tí wọ́n ń ṣe o. Wọ́n gbé màmá kan àtọmọ rẹ̀ méjì papọ̀, jẹ́ èèyàn mẹ́ta. Àwọn èèyàn pariwo pé àwọn bandit ni, Boko Haram ni, Fúlàní herdsmen ní ṣọ́ọ̀bù nǹkan àgùn pariwo. Wọ́n ní olóyè Sunday Igboho wá gbọ́, wọ́n gbé sólóyè Sunday Igboho létí. Bàbá wá yẹ̀ wò gẹ́gẹ́ bí iṣẹ́ wọn pé àwọn eléyìí ṣe bandit, àwọn gbẹ̀yàn gbẹ̀yàn lélẹ́yìí. Bàbá láwọn òṣìṣẹ́ lórí ẹ̀, wọ́n fi tọ́jọba létí. Wọ́n wá nípa àwọn ò ní lo ọlọ́pàá ìlú Ìbàdàn. Ẹ má wá nìyẹn o, pé àti Àbújá ni wọ́n ti kún wọn ti fáwọn ọlọ́pàá. So IG, Inspector General of Police fún gbogbo Nàìjíríà, wọ́n mọ̀ sí àwọn tó yẹ kí wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ sí nílùú Ìbàdàn, wọ́n mọ̀ sí. Wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Mo á fẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn lẹ́sìn láwọn yẹn mú, kẹ́ mọ̀ wípé Ọlọ́run fún wa léèyàn takuntakun nílẹ̀ Yorùbá. Èèyàn lólóyè Sunday Igboho, ó ju mufti ìlú wo lọ gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ló fi ju mufti lọ. Ẹ jẹ́ àmọ́ gbọ́ prógámù.
Ó sì di àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́, ta ló lo mọ́tò yìí? Ta ló lo mọ́tò yìí? Torí kálukú bá wà ní àlágbájá ni ara iṣẹ́ rẹ̀ tó gba iṣẹ́ yìí ni. Títọ̀ wọ́n bá sọ, wọ́n ní lágbájá ni, lágbájá ni, lágbájá ni. Nínú èèyàn bíi 10, èèyàn mẹ́jọ sí méje ní sọ pé lágbájá ni. Ìgbà tí wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní olóró ní jẹ́ olóró. Látijọ́ yìí lolóyè Sunday Igboho ti wò pé ẹ̀jẹ̀ àṣìṣe káwọ́ olóró yìí. Ìgbà tí wọ́n tún ìpínlẹ̀ olóró yìí wò, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú iṣẹ́ báyìí láwọn iṣẹ́ tó.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Wọ́n nígbà tí wọ́n fi lọ olóyè Sunday Igboho wípé wọ́n gbé àwọn èèyàn mẹ́ta lọ, olóyè wa ń ṣe research lórí ẹ̀, wọ́n ń yẹ ẹ̀ wò dáadáa. Wọ́n padà discover wípé ẹni yẹn o, ìlú Ìbàdàn ló wà, pé kò náà ṣe àkọ́kọ́ rẹ̀ lélẹ́yìí, kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe é. Òun náà láwọn ìjọba lẹ́yìn ìjọba ń ṣiṣẹ́ bí yìí. Ọ̀nà wo ni a fẹ́ gbà tẹ́fẹ́ fi rí mú olóyè tí mọ́? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tẹ̀lé tó.
Báyìí tó yẹ pé bí wọ́n bá ṣe case ní kúlẹ́kúlẹ́, wọ́n tún jùlẹ̀. Lọ́lọ́yè Sunday Igboho fún un pé àwọn ọlọ́pàá tí wọ́n wá látàbújá yìí lájẹ́ kí wọ́n ṣiṣẹ́ yìí ni wọ́n fi láǹfààní ni wọ́n pe IG àti Inspector General wípé àwọn lágbájá ni wọ́n ṣiṣẹ́ yìí, kó mọ̀ bàdí pé wọ́n.
Ẹgbọ́n tẹ́sán yẹn o. Ìgbà tó lóye ti discover ẹni yẹn, kẹ́ ẹ mọ̀ wípé ọpọlọ jọ ọpọlọ. Mufti Ìwó ò lè fi rẹ̀ wó lóye kọ́mọ́ parẹ́, kọ́ farabalẹ̀. Tí ọba kọ́sẹ̀ security, kọ́fẹ̀ kan register lọ́dọ̀ olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí mufti ìlú wọ register bí wọ́n ṣe ń ṣe security pẹ̀lú fọkànbalẹ̀ kọlọkọ lọ́dọ̀ olóyè. Ẹ wá nìyẹn.
Ọ̀lẹ́ jọ̀rọ̀ yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tó di jẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débi tí ọkùnrin olóró tí olùkọ́ lò tí tòun ní ringleader. Ìgbà tí ó di ìníjẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débẹ̀, nítorí olóyè pín àwọn boys sí oríta kan ọ̀kan wípé ẹ máa sọ tẹ́ ẹ bá ti rí ẹ̀jẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n olóyè ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn tí wọ́n fi síbẹ̀. Tọ́ba ti tó ní aláya ní sáyì challenge o, aláya ní lábájá sáyì wóró, wọ́n tẹ̀lé ẹ̀. Ẹ sì mọ̀ bóyá òun náà ní fọ́mọ́tì ìjẹrin wọn bá ní déédéé agogo 4:30 láàárọ̀ wọn ò jẹ́ nǹkan tó sùn. Àmọ́ gbà tí wọ́n fi débẹ̀, ó ti dúró ìwòrò. Ìgbà tó wá di àyà àná yìí, kódà ó.
Ẹgbọ́n tí ń sọ o, tó láwọn tá a bá gbọ́ yé dáadáa, máa ṣàlàyé fún wa. Ẹni tó jẹ́ ring leader, olórí àwọn gbẹ̀yàngbẹ̀yàn yẹn, wọ́n ní Ìbàdàn ló wà. Dẹ́wọ́n ní tí ń ṣe tipẹ́tipẹ́, tọwọ́ bá ṣe, tọwọ́ bá tẹ̀, wọ́n ní wọ́n dájọ́ ẹ̀ súkẹ́súkẹ́súkẹ́, wọ́n ní wọ́n fi lẹ̀, yóò escape ẹ̀. Wọ́n ní wọ́n dájọ́ ẹ̀ súkẹ́súkẹ́súkẹ́, yóò escape ẹ̀, yóò jump ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tó ṣe yìí, tó lóye mọ̀ sí yìí, ọ̀nà wo làwọn fẹ́ gbà táwọn fi rí mú? Olóyè ń rò pẹ̀lú àwọn jọ̀mọ́ wọ́n wá nípa àwọn òní lọ ọlọ́pàá ìlú Ìbàdàn.
Wọ́n tẹ bàbá wa láago. Ẹni ọ̀sẹ̀ kó ti yé yín. Ẹni bàbá wa fẹ́ pé àáfọ̀lù ìmọ̀ ni, àáfọ̀lù ìmọ̀. Inspector General Police láti Àbújá, wọ́n tẹ wọn láago, wọ́n send àwọn ọmọ ogun wa. Ìgbà wọ́n send àwọn ọmọ ogun wa, ọ̀nà wo wá ni wọ́n rìn? Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi rí àwọn èèyàn mú? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tẹ̀lé tó.
Mọ́ òtẹ́ẹ̀lì kan tó sùn, àmọ́ gbà tí wọ́n fi débẹ̀, ó ti dúró ìwòrò. Ìgbà tó wá di àyà àná yìí, kódà olóyè wà ní meeting lọ́wọ́ nìkan lára àwọn boys yìí ń pe nọ́mbà wọn. Èmi ń fóònù lọ́wọ́ báyìí, mò ń wo fóònù pé kí leléyìí pè sí. Ìgbà tó yá ni tó ń pè wọ́n yẹn wá pe nọ́mbà tèmi gẹ́gẹ́ pé, "Ah, wíṣọ, mo pe nọ́mbà olúwa mi, wọn gbé." Mo ní wọn gbé.
Ṣẹlẹ̀ ni tó sọ̀rọ̀ yìí, àbúrò Ìgbòho gẹ́gẹ́ ni o. Ìgbòho ṣá ó bàbá dámì mi, ọfẹ́ pọ̀n dísà ejò bámbám, ó di fàmí fẹ́ lọ́wọ́ ẹni lẹ́pọ̀n ló já mọ́. Àbúrò Ìgbòho gẹ́gẹ́ lẹni tẹ́wọ̀ yìí, Mr Wisdom, àbúrò Ìgbòho ṣá, Ìgbòho ṣá, owó bàbá dámì. Ẹ rí i pé ó ní fóònù Ìgbòho ṣá gẹ́gẹ́, ọwọ́ òun ló wà níbi méjì yẹn. Ìní call kan fi wọlé, Ìgbòho gbé call yẹn, ring ring, Ìgbòho gbé. Òun wá gbé call yẹn wípé, "Kí ló ń ṣẹlẹ̀?" Ókè, Ìgbòho gbé, ó wá pe call ti àbúrò Ìgbòho yìí, Mr Wisdom. Ẹni yẹn wá pè sórí fóònù ti Ìgbòho mọ̀kẹjọ mọ́ àpapọ̀ náà ni. Ìyẹn ló wá gbé call pé kí ló ń ṣẹlẹ̀? Wá nígbà bàbá bẹ̀mí iṣẹ́ kan ni, iṣẹ́ ilẹ̀ ti jú náà o, àwọn ti jú ṣe pápápá. Ó gbé sóyí Ìgbòho létí. Ẹ jẹ́ ká gbọ́n tí ó ṣẹlẹ̀.
Kódà olóyè wà ní meeting lọ́wọ́ nìkan lára àwọn boys yìí ń pe nọ́mbà wọn. Èmi ń fóònù lọ́wọ́ báyìí, mò ń wo fóònù pé kí leléyìí pè sí. Ìgbà tó yá ni tó ń pè wọ́n yẹn wá pe nọ́mbà tèmi gẹ́gẹ́ pé, "Ah, wíṣọ, mo pe nọ́mbà olúwa mi, wọn gbé." Mo ní wọn gbé. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní à wọ́n bẹ̀ mí iṣẹ́ kan ní iṣẹ́ ilé important, mo ti rí kíní yẹn, mo ti rí kíní yẹn. Mo wá lágbájá, àwọn náà wá gbé fóònù. Ẹsẹ̀kẹsẹ̀ lolóyè wá pé àwọn boys wípé ẹ lọ dúró bí báyìí, yóò kọjá bí báyìí. Olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọmọ ogun wọn la lọ síbi tá a tó fẹ́ gbà kọjá. Ó dàbí kí kíní kan lójú òkú kẹ wá dúró de lójú òkú pé bíbáyìí náà ni wọ́n gbà.
Ẹgbọ́n tẹ́sán yẹn o, ẹnì yẹn ìgbà tẹ́tí calculate ẹ̀ tí olóyè ti get pé wọ́n ti mọ èèyàn bú yẹn rí gidi yẹn, wọ́n ti mọ tó mọ́tò tí ń lò dẹ̀, wọ́n á fà boys sáwọn ibì kankan. Tẹ́ bá ti rí ẹ pè mí o. Olóyè kákà pé ìrù ẹkùn, ìrù ẹkùn dìde lẹ̀, ìrù ẹkùn ṣé dì mú bá já ajá tó bá dìrù ẹkùn máa wẹ̀wù ẹ̀jẹ̀ á dèrò ọ̀run. Bàbá dìde wuya, àwọn ogun tẹ̀lé bàbá wọn lọ dúró, wọn lọ lóde èèyàn bí yìí níbi tí wọ́n gbà kọjá ojú òpó rẹ̀. Ẹ̀jẹ̀ á tẹ̀síwájú.
Àwọn ni wọ́n wá mú olóró kẹrin tójú kan dùn sí kan pàtàkì.
Olóyè gangan ìlọ́wọ́ mú fúnra ẹ̀. Mo sọ pé àwọn ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire, oríire wa kò ní dìbànújẹ́. Ayọ̀ tọ́lọ́run gbé fún wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní sọ dìbànújẹ́. Sẹ́rí, Ọlọ́run jẹ́ ká mọ ìyólóyè Sunday Igboho. Èyí bí i fídíò yìí, ẹ gbọ́ pọ̀lọpọ̀ àṣírí àìsàn tẹnubọ́ ni o, à ń jẹ mọ́sà ilé tẹ́tí ni ìtì ìkẹnubọ́ láàrin. Àgbàdo fídíò yìí délẹ̀, a sì kẹ́kọ̀ọ́, a sì fi hàn gbogbo àgbáyé wípé olóyè wà fúnlẹ̀ Yorùbá ni. Wọ́n dẹ̀ ṣetán láti fọlẹ̀ Yorùbá mọ́. Ọlọ́run dẹ̀ ní ó fọ̀ mọ́. Ẹ gbẹ́ kò sí tó lóye ọ̀sọ́, Ọlọ́run ẹni máa dárúkọ. Ọlọ́run nìkan ló ń ṣe, Ọlọ́run ló ń ṣe. Báwọn ológun kankan o, Ọlọ́run ló lógun, Ọlọ́run ló ní agbára, Ọlọ́run ló dẹ̀ ń darí àwọn olóyè. Ẹ̀ní ṣìṣe, ẹ̀ní ṣìjẹ, ẹ̀ní ṣìmọ̀, ẹ̀ní ṣìlẹ̀tẹ̀, ogun ò ní borí yín. Ìran Yorùbá yìí, ẹ gbé wa dé the next level. Bàbá ti gbà, wọ́n ti gbà kaba rẹ̀. Ah, mufti ìlú wọn bo bí mufti ìlú ọba sọ ọyọ sẹ̀wọ̀n gbẹ̀yìn ni, torí èyí fọ̀tẹ̀ gbẹ́nu ìlú, ìlú tó yẹn ti bí ẹ, ilẹ̀ Yorùbá kọ́ wá nípa ọmọ da ìran Yorùbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ fà sẹ́yìn, ìdàgbàsókè ilẹ̀ Yorùbá lẹ́yìn ọmọ gbẹ́sẹ̀ lé lùwò kò lè ṣeéṣe. Ẹ rí i pé ó ti fẹnu ara ẹ̀ sọ kí wọ́n gbé ètò ààbò Nàìjíríà fóun. Mélòó lára rẹ̀? Mélòó lára rẹ̀? Ẹ bá wa bí mufti ìlú wo, mélòó lára ẹ̀? Kọ́ lọ kọ́ṣẹ́, kọ́ kọ́ṣẹ́ kọ́ṣẹ́, àjọ tẹsẹ̀ bọ́ nìyẹn, á wọlé tuurutu òun kẹ kí lọ́kàn pẹ̀lú olóyè ìjọ olóyè dá sí ni nítorí wà nílẹ̀ yìí kan tó yẹ ká fẹ̀sìn bọ́. Màá gbé àwọn fáwọn fún yín, màá gbọ́ oríṣiríṣi àwọn èèyàn fún wa. Ẹ gbọ́ àṣírí mufti ìlú wo tí ẹ ti bàjẹ́, àṣírí mufti ìlú wo ti tú. If care is not taken, kó change wẹ̀, á sẹ̀wọ̀n ní gbẹ̀yìn ayé ẹ̀, á sẹ̀wọ̀n gbẹ̀yìn ayé ẹ̀ ní at last. Mufti ìlú wo kọ́ máa gbọ́, tí ó bá change wẹ̀, tóun bá dòǹdò wípé òun fẹ́ ta ìran Yorùbá ni, tóun bá dòǹdò wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá lòun fẹ́ máa fà kalẹ̀, tóun bá dòǹdò wípé nítorí ti dá ilẹ̀ Yorùbá làwọn máa dàrú, tóun bá dòǹdò wípé tí ò ní balẹ̀ Yorùbá lára mu làwọn máa gbé wá fún alágídí, pẹ̀lú ògbọ́n náà yọ sẹ́wọ̀n gbẹ̀yìn ni. Àfi tó bá ronú, àfi tó bá ronú pàwàdà. Ta ló lọ́la fi àlùbá yìí? Ẹ gbọ́n tí lọ́nù bí fídíò yìí, èmi fi ní ẹ máa tẹ̀lé mi. Èmi ò ní gbèsè wá fún yín ìṣàkẹ́. Èmi ọmọ olúgbọ́ fúnra mi, mi ní gbèsè wá fún yín, mi ní gbé ìṣàwá fún yín. Ẹ dúró tì mí, agbádùn ètò yìí, adé lọ́pọ̀lọpọ̀ àṣírí bí fídíò yìí tí ó tú tí mufti ìlú ti bàjẹ́, tí ẹ ti bàjẹ́. Olóyè ní pé kán fún àwọn sílẹ̀, káwọn lọ kó àwọn ọmọ yẹn wá, káwọn gbà wọn wá tàwọn olùkọ́. Ṣé olóyè lè dá ṣe lágídí ni? Yorùbá ní sẹta ṣe ń jọ sí. Ṣé ọmọ ogun kan lọ kọ́ bọ́lóyè nugbọ́ nínú ilé ni? Ṣé kólóyè lọ nugbọ́ lágídí ni? Èyí tó jẹ́ Tinubu ló ń ṣe yìí, ẹ máa wọ bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ àṣẹyè. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àmùtán nígbà wọn mùtán, kó má bàa dàbí pé olóyè ó tún já iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, kó má bàa di wípé Yorùbá ní sọ ní àfihàn ẹni tí kíní tí Yorùbá bá ń sọ fún yàn pé bẹ́ẹ̀ tiẹ̀ rí bọ́ bá yẹ yìí náà lẹ́sọ̀ pé tiẹ̀ pọ̀ tá a rẹ̀ ṣe kò dúṣẹ́ tó lóye Sunday Igboho ṣe fún rẹ̀ lọ. Àmọ́ let's carry the police along.
Ẹ gbọ́ bẹ́ẹ̀, a wá gbọ́rọ̀ lẹ́nu Alhaja Kaola. Báwo ni Ìgbòho ṣe jẹ́?
Ọ̀nà wo ni ẹ gbà mọ Ìgbòho? Ṣé èèyàn rẹ ní Ìgbòho ṣá? Torí Alájà Kaola, ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n, ọmọ àfa ńlá ńlá ìlú Ìbàdàn ni Alájà Kaola. Alájà Kaola gan kẹ̀dẹ̀ ní èèyàn ńlá ni Alájà Kaola. Gbogbo ayé lọ́mọ wọn, wọ́n mọ̀ wọ́n dé ìlú Mẹ́kà, the whole world lọ́mọ Alájà Kaola. Alájà Kaola ò sì tẹ́rí. Báwo ni wọ́n rí wo olóyè sí nílùú Ìbàdàn? Ṣé olóyè Ìgbòho ń dààmú Ìbàdàn ni àbí wọ́n ràn ìlú Ìbàdàn lọ́wọ́? Àgbọ̀lẹ́nu Alájà Kaola. Ṣẹ́ṣẹ́ rere ní Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ni wọ́n ń ṣe nílùú Ìbàdàn, ni wọ́n ń ṣe fúnlẹ̀ Yorùbá. Àgbọ̀lẹ́nu Alájà Kaola. Alájà Kaola, Muslim scholar ni wọ́n. Èèyàn Ọlọ́run ni màmá yìí, èèyàn Ọlọ́run ni màmá yìí. Màmá yìí máa kéwú ju mufti ìlú wo lọ. Màmá yìí ní màlúkúrán ju mufti ìlú wo lọ. Màmá yìí nígbàgbọ́ nú Ọlọ́run, ọgbà fún àná Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì ń tu ẹ̀sìn Islam ju mufti ìlú wo lọ. Àwa gbọ́ lẹ́nu màmá tí wọ́n ń gbé jọ ń gbé ìlú Ìbàdàn. Báwo lolóyè ṣe rí? Sẹ́yìn bú lolóyè àbẹ́yẹn rere? Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Ọlọ́run ọba àlekè ọlá lọba tó ní gbogbo nǹkan lánìí tí Olúwa ọba tó tóbi yìí, oríṣiríṣi làwọn ẹ̀dá tó fi sínú ayé, oríṣiríṣi àwọn contribution wọ́n sì ní ẹ̀dá kọ̀ọ̀kan ní tọ́lọ́ ọba àlekè ọlá ní kó máa ṣe. Ọlọ́run sì ti jẹ́ pé wọn náà Al-Qur'an pé iṣẹ́ tí mo rán ilé yìí mi rán ilé yìí.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ tí Alájà Kaola sọ. Wọ́n fi yé wa pé Ọlọ́run ló tóbi jù láyé, Ọlọ́run ló sì dá gbogbo wa, Ọlọ́run ló fọ́ kálukú lágbára ẹ̀ o. Sọ Ọlọ́run wa tó fi ń yé wa wípé iṣẹ́ tó ń ran oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tó ń ran oníkálukú, ẹ̀dá kọ̀ọ̀kan tó ń dá sílé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tó ń rán wọn. Iṣẹ́ wo lọ́lọ́run ló lóye Sunday Igboho sí wa nílẹ̀ Yorùbá? Ọlọ́run jẹ́ ká máa yọ olóyè Sunday Igboho, torí tá a bá máa yọ olóyè, àjẹ́ pé wọ́n kó Yorùbá lẹ́rú nìyẹn. Ọlọ́run jẹ́ ká máa yọ rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ní wípé tó bá jẹ́ pé nǹkan tó kù díẹ̀ tó kù bá ní ó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ Mọ́jàsọ́lá Sunday Igboho, yóò ti gbalé, yóò ti gboko, yóò ti gbòòrò, nítorí pé bí oríire bá ṣe tó, òun náà ní ẹlẹ́gàn, òun ní ọ̀tá, òun ní kẹ́ni mọ́ nínú máa tó fẹ́ dà tó lọ́wọ́ bá dá sáyé.
Ẹ̀gbọ́n tí Alájà Kaola sọ o wípé tó bá jẹ́ wípé iṣẹ́ àṣeyọrí tí olóyè Sunday Igboho ṣe ń bàdàn yẹn, tí wọ́n mú àwọn kidnappers yẹn, tí wọ́n fà wọ́n léjọba lọ́wọ́, tó bá jẹ́ pé mistake lólóyè ṣe, òkìkí ó ti kàn án, bó ti bẹ́ síta, mufti ìlú wo ti bẹ́ ta, babaláyà gidigba yóò ti bẹ́ ta pẹ̀lú àwọn èèyàn rẹ̀, àwọn òwí àwọn ọ̀sọ́. But olóyè Sunday ń hùwà rere, wọ́n ń jíṣẹ́ rere nílẹ̀ Yorùbá. Kí ló dé tó kìkì rẹ̀ ọ̀kan? Kí ló dé táwọn èèyàn burúkú yìí rí tí ọmọ polongo pé olóyè Sunday Igboho ti mú àwọn ajínigbé mẹ́ta o, láwọn ajínigbé ńláńlá ni o, àwọn eléyìí ṣe kékeré o, eléyìí ṣe kékeré o, kò sájínigbé tí èlò kan o, kò sájínigbé tí èlò ọ̀tá ńláńlá o. Ní tí mò ń sọ ti yé wa, kò sí àwọn ajínigbé tí èdè amọ́ra gidi o. Báwo ló lóye ṣe rí wọn mú? Ìní màmá wa Alájà Kaola ìní wọ́n ń sọ̀rọ̀ lé lórí yẹn pé ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run oníkàlùkù wá sáyé. Iṣẹ́ ogun jíjà ìlọ́lọ́run rán gbogbo wa, yóò dẹ̀ jagun àjàyè fún wa ilẹ̀ Yorùbá bí àṣẹ.
Sunday Igboho sọ níjọ́ ní lọ́jọ́ tí ó ti pẹ́ tó ní pé tó ní wọ́n bá kádàrá kí àwọn tí wọ́n ń lọ sí ìjọba kí wọ́n yọ̀ fún láti trace àwọn èèyàn tí wọ́n kó yẹn lọ, ó ní òsì tó ń fi búra ipò máa gbà wọ́n bọ̀. Kò sẹ́nìkan tó ka ọ̀rọ̀ yẹn sí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n sọ, contribution ẹnì kọ̀ọ̀kan, thinking ẹnì kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ tó sọ yẹn kò papọ̀ mọ́ra wọn. Èyí tí mo wá fẹ́ lò ó ní ti àbúrò mínísítà ìbílẹ̀ Adébáyọ̀ Abdulwahid Pẹ̀nkẹ́lẹ́mẹ́s tó ṣẹlẹ̀.
Ẹ plug Ẹ̀gbọ́n tí Alájà Kaola ń sọ o, ẹ plug ẹ̀ ṣe báyé nìyẹn lẹ́gbẹ̀ẹ́ bí ẹ má jà máa sàrò ibi tẹ́ ìwà yẹn náà ni ẹ má dàbí program rú. Ẹ máa ṣe fún mi yóò dára rárá, ẹ wàá máa fóònù plug ni. Ẹ má máa ṣe gbọ́n tẹ́ máa ṣe yìí ní kọjá o. Ẹ dákun, má bínú tó lọ náà wa kọjá o.
Fúnra Ọlọ́run ló sọ náà Al-Qur'an, ó ní man amila salihan fali nafsi, ẹni tó bá ṣe dáadáa, ó ṣe fúnra ẹ̀. Kò sẹ́sàn kan láyé nínú gbogbo nǹkan àgbáyé ṣe. Ẹ wo contribution Sunday Igboho ní society, ẹ wo ìṣesí ìwà arákùnrin yẹn láwùjọ. N tó ṣẹlẹ̀ yìí olóyè gbogbo nílà káyìí mọ̀ pé ẹni tí owó ọba àlékè ọlákàndá òní Mọ́jàsọ́lá ọmọ Ìgbòho.
Ẹ̀gbọ́n tí Alájà Kaola ń sọ yẹn, Alájà Kaola ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n o. Ìlú Ìbàdàn náà forí wọn sọlẹ̀ sí. Wọn àdẹ́lẹ̀ gbà ọjà lè jò ní ọjọ́ mo nílé ni wọ́n wá bàlú Ìbàdàn jẹ́. Tó bá bàlú Ìbàdàn jẹ́, wọ́n ní tìdí bàbà jẹ́ tó ní ìdílé má dà. So àwọn tó ní Ìbàdàn lélẹ́yìí, ẹgbọ́n tí wọ́n sọ nípa Mọ́jàsọ́lá ó bàbá dámì tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ó bàbá Mọ́jàsọ́lá ikú bàbá rúkú, ó bàbá Mọ́jàsọ́lá ikú bàbá rúkú Ìgbòho ṣá, ó bàbá dámì mi ọ̀fẹ́ pọ̀n dísà ejò bàǹbàǹ, ó ti fà mí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já sí. Gàgàgàgàgàgà pa, gàgàgàgàgàgà pa, gàgàgàgàgà pa. Bẹ́ẹ̀ lápẹ́ ọmọ ológun ẹ̀ ní sàṣẹ ti Ìgbòho ṣá. Àwọn tó ní Ìbàdàn ló ń sọ̀rọ̀ yẹn, àwọn tó ní Ìbàdàn ló ń sọ̀rọ̀ yẹn. Bo ni mufti ìlú wa, mufti Ìwó wa? Wọn bí re. Ibo ni mufti ìlú Ìwó wa? Ta ló dà mọ̀? Ta ló mọ mufti Ìgbòho ṣá ló fi ń ṣeré? Wàá tẹ́ látàyé dọ́run.
Ọ̀run máa kọ̀ ẹ́. Gúnmi tí Mẹ́kà ti kọ̀ 2025 tó tún kọ̀ 2026, ṣé bí wọ́n sọ pé wọ́n gbé wá sílùú Ìbàdàn, wọ́n gbé kan wá sílùú Ìwó, wọ́n gbé kan wá sílùú Abẹ́òkúta, kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ̀ tẹ́ gbẹ̀yìn ni Mufti ìlú Ìwó. Ẹ̀yin pẹ̀lú àwọn jàmáà yẹn, àbíjọba ronú pàwàdà, ẹ̀ tẹ́ gbẹ̀yìn. If care is not taken, ẹ̀wọ̀n gbogbo yóò kú sí. Ẹni tó ń ṣiṣẹ́ rẹ̀, Ìgbòho Òòṣà tó ń ṣiṣẹ́ rẹ̀ lẹ́fẹ̀ẹ́ sọ pé máa máa pẹ̀ gan níbo nǹkan ju nǹkan lọ, akẹ́rẹ́ parẹ́ pàrọ̀ ọ̀kadùgbò àwọn tó ní Ìbàdàn ló ń sọ̀rọ̀ pàgbó yẹn.
Ṣe rí olúwọba àlékè ọlá lọba tó ní wa, kò sí ẹnìkan láyé, kò sí ẹnìkan nínú wa. Gẹ́gẹ́ èmi tẹ́mi jókòó yìí, ọkàn mi ò balẹ̀ ní ìṣẹ́jú ajá, especially gbogbo ara ń gbé ọ̀nà challenge tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Kò sí ẹnìkan nínú wa tó lè sọ àsùnlọ́kàn.
Ẹ̀gbọ́n tó mìíràn sọ yẹn o, màmá tí àwọn òyìnbó kò ń sọ wọn o, màmá láwọn ẹrú kúlé tó ń sọ wọn o, màmá láwọn tó ń bẹ̀rù ní Mufti ìlú Ìwó wèrè yẹn máa sọ wípé Olóyè Sunday Igboho fẹ́ lọ nugbó lọ kọ́ ọmọ wa, ẹlẹ́bọ ní kò gbọ́dọ̀ lọ. Èèyàn lọ lé àwọn Fúlàní kò ń gàgà mufti jàtìjàtì rédèrèdè yẹn kó wọn jẹ́ wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá làwọn máa takò. Àyín wájú òǹdó pé kẹ́kọ̀ọ́ wa fáwọn kẹ́kọ̀ọ́ wa lẹ́rú táwọn wà lájú kalẹ̀ wàá tẹ́gbẹ́ ní Mufti ìlú Ìwó á ti tara bọ̀. Mufti ìlú Ìwó, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ó ti wọ̀, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Mufti Ìwó, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò jarí o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Mufti, ó ti tẹ́ lọ́rùn, ó ti tẹ́, ó ti tẹ́, ó ti fàtẹ́tẹ́ di òlè rọ́nà gbégbá, òlè ríbi gbégbá, òlè rọ́nà lọ. Mufti Ìwó, Mufti Ìwó, òlè rọ́nà lọ, òlè rí bá ti ṣe, òlè rọ́nà gbégbá. Kò ń ṣe pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ọmọ ṣàdúrà fún ẹ, ní ọmọ ṣépè fún ẹ, torí pé gbogbo ohun tí ìran Yorùbá ń ṣe láti pé ká bọ́nu ewu bandit yìí, ká bọ́nu wàhálà, ká bọ́nu fìtínà, àwọn tí ó ràn ìran Yorùbá lọ́wọ́ lẹ́yìn gbógun tì. Àwọn ò lè ṣépè lẹ́yìn o, àbí tá a bá change wa yín o, a lè ṣépè torí padà wa náà ní àwọn kan lẹ́nu gbìrà nìyẹn. Ọwọ́ ajẹ́ gbìrà o, ọ̀jẹ́ gbìrà, ilẹ̀ Yorùbá lọ wà yìí, òní balẹ̀ Yorùbá jáde níwọ̀ ẹ̀ràn. Kí ló lóye ṣe fún ẹ, Mufti ìlú Ìwó? Kí ló lóye ṣe fún ẹ? Kí ni mọ́jà sọlá ṣe fún ẹ? Dákun mọ́ fọlá tìkí nìyẹn. Kí ló lóye ṣe fún ẹ? Kí ló lóye ṣe fún ẹ, Mufti ìlú Ìwó? Wàá tẹ́ dọ́run ni. Ọgbẹ́ obìnrin bìnrin, màmá wa ní obìnrin bí ọkùnrin ni wọ́n ń sọ̀rọ̀ yìí, ó gbọ́.
Bá jókòó, kò sí fàyàbalẹ̀. Bá a dúró, kò sí fàyàbalẹ̀. Bá a dá wà, kò sí fàyàbalẹ̀, nítorí pé dáka ò mọ talẹ́ntì àwọn ẹni bíi tó ń ronú kan. Ẹ wá wo bí brother yìí ṣe sọ, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe rìn, ẹ wo bí nǹkan yẹn ṣe wá, ẹ wo báwọn ọlọ́pàá yẹn ṣe wá láti Àbújá tí wọ́n yà tí wọ́n kí Sunday Igboho. Ẹ wo bí Sunday Igboho ṣe ṣe investigation yẹn, ẹ wo làákàyè tó ti bọ̀, ẹ wo ọ̀nà tí wọ́n gbà rí àwọn yẹn já padà láì gba, láì request one penny lọ́wọ́ ẹnikẹ́ni.
Ẹgbọ́n tí màmá wa sọ yẹn o, Olóyè Sunday Igboho ló ṣiṣẹ́ ìpínlẹ̀ àwọn ọlọ́pàá yẹn tí Olóyè Sunday Igboho gba ₦1, ₦1 lọ́wọ́ anybody, ọgbà lọ́wọ́ ìjọba, kọ̀gbà lọ́wọ́ àwọn èèyàn. Sáwọn àgbà yóò ṣe dá tó ni. Gbogbo ẹni tó bá dòǹdò pé kí mọ́jà sọ lọ́mọ rí iṣẹ́ ṣe àbíkó lóye òtúbà o. Gbogbo ẹni tó bá dòǹdò wípé tí Sunday Adéníyì Adéyẹmọ Ike Igboho ṣá kọ́mọ́ rí bá ti ṣe, kọ́mọ́ lọ́nà ìgbègbè olú ọmọ nírí bá kò mọ̀ nírí bá ti ṣe láyé yìí, ẹni yóò ní lọ́nà gbégbá. Èèyàn tó ń sin ilẹ̀ Yorùbá ń sìn wá ní, olóyè ń sìn wá ní ìgbà Yorùbá Nation, ẹ rí pé ń sìn wá náà ni. Àwọn kan wà dòǹdò wípé torí pé àwọn náà fẹ́ dá security network kalẹ̀, àwọn fẹ́ jọ̀gá, àbí kẹ́ ẹ̀ máa bá tẹnìkan jẹ́. Wọ́n Mufti ìlú Ìwó, wàá tẹ́ dọ́run ni. Àìsẹ̀kẹsẹ̀ bọ́ nìyẹn o, wàá tẹ́ dọ́run àfi kó túbá lọ dọ̀bálẹ̀ wájú olóyè kan lọ bẹ̀bẹ̀. Ìgẹ̀rẹ́ kàmìrì yẹn lọ fi dọ̀bálẹ̀ kó bẹ olóyè, lọ bẹ olóyè Mọ́jàsọ́lá. Ikú bàbá ẹrúkú Ìgbòho ṣá owó bàbá dámì mi ọfẹ́ pọ́n ti sá ejò bàǹbàǹ ó di fàmí fà ẹ́ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já sí. Wàá bẹ̀bẹ̀ ní àdá Mufti ìlú Ìwó, ó ti tẹ́.
Ha, Olúwa wa bẹ̀ ọ́, má jẹ́ kí nǹkan tó ṣe àlàáfíà Sunday Igboho. Ọlọ́run fi mùsíbà ṣe fún wa o.
Àmì o, àmì àṣẹ o.
Ọlọ́run jẹ́ àbànújẹ́ lórí Sunday Ọlọ́run fi mùsíbà ṣe fún wa, má fi mùsíbà sọmọ ẹ o.
Àmì àṣẹ o, àmì àṣẹ o. Àmì àṣẹ o. Àmì àṣẹ o. Ẹ gbọ́, Ìgbòho ní ń ṣàdúrà fún yẹn o. Èèyàn mélòó ló ń ṣàdúrà fún Mufti? Mufti wo? Èèyàn mélòó ló ń ṣàdúrà fún yẹn? Gbọ́dọ̀ rí kẹ́nìkan kó pé nǹkan mufti mọ́ o. Mufti ilẹ̀ Yorùbá tá ń fi jẹ́, tá ló fi jẹ́ ẹgbẹ́ mufti ilẹ̀ Yorùbá? Tá ló fi jẹ́ mufti ilẹ̀ Yorùbá? Ọba tó pèrè bẹ́ẹ̀ kẹ́kẹ́ pamọ́ lẹ́nu ìsàn bọnu. Ọba tó pèrè mufti ilẹ̀ Yorùbá, àdúrà ní ń rọ òjò, àdúrà ní ń rọ̀ lé olóyè lórí yìí. Ṣé akọ́ màmá wa kan tó máa ṣàdúrà fọlóyè? Ṣé agídí náà fi mú màmá kan máa ṣàdúrà fọlóyè? Ṣé bí iṣẹ́ owó olóyè ní ṣàdúrà fún yẹn? Kí ni ṣé àwọn mufti ń ṣe fún ẹnì kan? Kálukú ń bú ni wọ́n ń gbé ṣépè ni. Àfi kó change wa, àfi kó tún wà ẹ̀ ṣe o. Gbogbo èpè tá a ti rọ̀lẹ́ lórí yẹn, ká change ẹ̀sìn fàdúrà tó rárá wa náà ní bẹ́sẹ̀ pariwo àwọn kan ní Yorùbá ní àwọn kan ní gbìrà ni. So kò ní wùwá kó parun, kò ní wùwá kílẹ̀ ayé rẹ̀ ó bàjẹ́, kò ní wùwá kílẹ̀ ayé rẹ̀ kó polúkúrú musu la fi ń pariwo fún kó change wa. Má lè Gbòho má o, Ìgbòho ẹsẹ̀gbẹ́ o. Má lè Chief Sunday má o, wà ẹsẹ̀gbẹ́ o, ojú ẹ lọ o. Mufti wo Ìgbòho ju ẹ lọ o, dẹ̀ lẹ́yìn Ìgbòho o. Ìgbòho ní dẹ lóhùn nínú wa, Ìgbòho ní dẹ lóhùn kókó wo kẹsẹ̀ kéré sí Ìgbòho. Irú ẹ̀kọ́ ní Ìgbòho máa dá lóhùn. Ìgbòho ní dẹ lóhùn, Ìgbòho ní dẹ lóhùn. Ṣe Ìgbòho ráyè tiẹ̀? Mufti ìlú wo Chief Sunday ò ráyè tiẹ̀. Mo fi àná màmá bọ̀ fi sẹ̀rí, kò ráyè tiẹ̀ rárá. Olóyè ò ráyè tiẹ̀. Iṣẹ́ pọ̀ wájú olóyè. Àwọn táwọn mọ̀mọ́ gẹ́gẹ́ mọ̀ pé iṣẹ́ pọ̀ wájú olóyè.
Olóyè wà ráyè tiẹ̀. Ẹ wo iṣẹ́ tí wọ́n fi ráwọn ọmọ pé ẹ lọ sí báyìí, lọ sí báyìí. Bàbá wà meeting, wọn tún ráyè gbé call. Kẹlẹ́ mọ̀ pé bàbá yìí ṣe ṣeré ṣeré. Ìgbòho ṣe ṣeré ṣeré o, kẹlẹ́ pé kàn ń sùn, kàn ń jí, kàn ń sùn o. Iṣẹ́ gidi n'Ìgbòho ń ṣe. Ìgbòho ọ̀ráyè mufti ìlú wo? Tani ń pè mufti wájú Ìgbòho? Ta ni jẹ́ mufti? Ta ni jẹ́ mufti? Àwa èèrà táwọn dá mufti lóhùn rèé. Ìgbòho ọ̀bẹ mi iṣẹ́ mi ìmọ̀ Ìgbòho rí lójú, ṣùgbọ́n ọ̀gá tíá ni, ọ̀gá tíá, ọ̀gá tíá ni Ìgbòho. Owó bàbá dámì, ọ̀gá tíá ń tíá, ọ̀gá tíá ni Ìgbòho. Mufti barabara lẹ́fà bara lẹ́, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o. Ìgbòho ráyè tiẹ̀, iṣẹ́ pọ̀ ju bàbá lọ. Ọ̀rọ̀ tẹ̀ wọ́n máa gbé yẹ̀wò, ọ̀rọ̀ mufti wọ́n máa gbé yẹ̀wò. Ah, mufti, ta ní pé mufti wò níwájú Ìgbòho? So ọ̀rọ̀ tiẹ̀ ló yẹ ọmọ sọ, ọ̀rọ̀ tiẹ̀ ló yẹ ọmọ ròyìn, fíìmù tiẹ̀ ló yẹ ọmọ wò nínú nǹkan dáadáa tí ń bẹ láyé yìí. Àwọn táwọn ọ̀dọ́ lóhùn náà rè é, àwọn awẹ́wẹ̀wẹ́ táwọn ọ̀dọ́ lóhùn rèé.
Pè wọ́n ní o, torí oore tó ṣe fún wa yìí, bóyá lẹ́yìn òye ọmọ the gravity of oore tó ní wàá ní kí Sunday Igboho ṣe sábàbí ẹ̀. Kò sí ẹnìkan láyé tó ní orúkọ tẹ́lẹ̀ ẹ̀ balẹ̀.
Ẹgbọ́n tí wọ́n sọ o.
Kò sẹ́nìkan láyé, kó lẹ́yìn tí ò lórúkọ ẹ̀mí ìlú balẹ̀, àyà kálukú já ni. Ẹ jẹ́ kí n sọ fún wa, níjọ́ Friday tó kọjá yìí, ilé lọ ṣe presentation ní Fresh FM nítorí ìbẹ̀rù, torí pé kò sẹ́nìkan tí ọmọ ẹgbẹ́ Alájà Kaola, ìwọ sì lè o lè ní program gbá kó ní program níyàwó ọjọ́ sọ́ra ilé bí yìí gan ní tí ẹ̀jẹ̀ ń sinmi ní o. Bí àwọn lawyers mi náà tí wọ́n ń pè mí ní o pé Kaola, àwọn ọlọ́pàá sì ti withdraw, àbáwọn ìjọba wọ́n dẹ̀ ti withdraw ọlọ́pàá lọ́dọ̀ gbogbo èyí tẹ̀ ń lo àwọn mọ̀pó ní ìsìn ẹ̀rọ mọ̀pó mọ́. Ẹ̀wù ìpayà tó ń bí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Kíní pépà tí àwọn ní ọ́fíìsì IG l'Àbújá tí wọ́n fún mi láti fi gba mọ̀pó, 1,500,000 ló parí ẹ̀. 1,500,000 ló parí pépà yìí. Ìgbà tí mo tún gbà tán, tí wọ́n ní pé mi include Ẹlẹ́yẹlé mọ́, wọ́n tún wá gba another ₦700,000 wípé kí n fi include Ẹlẹ́yẹlé zone mọ́. Nígbà tó yá, wọ́n withdraw gbogbo ìtìjọ́ ọlọ́pàá. Àrùn ọlọ́pàá ò tẹ̀lé wa bọ́ọ̀tà mọ́, àlè lọ́ọ̀bì kankan pẹ̀lú ọlọ́pàá mọ́. Ọdún náà kì í sọ ọlọ́pàá náà ní protector o, ṣùgbọ́n bó tiẹ̀ sì wà bó ṣe wà pẹ̀lú wa tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n bẹ nínú compound pẹ̀lú wa, wọ́n ń tẹ̀lé wa jáde káàkiri, tá a bá lọ ní program, àbá ní presentation, àbá ní lecture, tí wọ́n bá wa lọ, tájọ lọ, tájọ dé. Ní ìsìn kò sí bẹ́ẹ̀ mọ́. Lásìkò tó lọ ti kádàrá pé ká wùjọ àwọn mọ̀pọ̀ yẹn lẹ́yìn wa. Eléyìí à ń kí Ọlọ́run. Ibi mo ti lọ bẹ̀ ní bíbí à appreciate contribution Sunday Igboho ní society. Gbogbo àsìkò tó ń sọ̀rọ̀ àwọn arábìnrin àtàwọn ọmọ kéékèèké tó
Ẹgbọ́n tí Alájà Kaola sọ yẹn o, wọ́n ń dúpẹ́ fọlọ́run, wọ́n dẹ̀ ń dúpẹ́ fún Sunday Igboho. Wọ́n ń dúpẹ́ fọlọ́run, wọ́n yin Ọlọ́run lógo, wọ́n tún dúpẹ́ fún Sunday pé gbogbo àwọn táwọn wà ládùúgbò bẹ̀, kò sẹ́ni ó lè sùn mọ́. Ìdá ti gbẹ̀yàn nílùú Ìbàdàn dẹ́n, gbogbo Ìbàdàn jẹ́nẹ́rẹ́, gbogbo àtọ́ jẹ́ èèyàn ńláńlá, ọkàn balẹ̀ mọ́ kó tó di pé olóyè Sunday Igboho ṣẹ́tù àárín ẹ̀ pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá pẹ̀lú ìjọba. Ẹ wá rí yẹn, olóyè ni wọ́n ń ròyìn yẹn. Èèyàn mélòó ló ń ròyìn mufti fún nǹkan rere? Èèyàn mélòó ló ń ṣàdúrà fún mufti tá à ń gbé wá sórí atẹ́gùn báyìí? Èèyàn mélòó ló ń ṣàdúrà fún? Ibẹ̀ láti sọ fún pé kó kíyèsí wà rẹ̀, kó kíyèsí wà rẹ̀. Kò sẹ́ni tó hẹ́tì ẹ̀ lẹ̀ Yorùbá, ìwà rẹ̀ nílé káàkiri. Ìwà mufti iná jẹ́ káwọn èèyàn máa bú, ìsọ̀rọ̀ sí rẹ̀ lọ́jọ́ kan máa bú, ìwà sí rẹ̀ lọ́jọ́ kan pọ̀pọ̀lọpọ̀ máa ṣépè. Bíwà rẹ̀ bá da ni, ṣé olóyè kọ́ wá màmá yìí, màmá wa yìí, sọlóyè lọ́kọ́ wọn tí a fi ń sọ tí ń sọ yìí? Kì í sọ olóyè. Iṣẹ́ tó lóye ṣe kalẹ̀ ni wọ́n rí. Iṣẹ́ tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣe, tí wọ́n ṣe, iṣẹ́ rere tí wọ́n ṣe ni màmá yìí rí ní a fi ń ṣàdúrà fún wọn. Tẹ̀bí mùsùlùmí màmá, Kìrìsìtẹ́nì ni olóyè. Dẹ́ olóyè táwọn èèyàn àmọ̀ dáadáa yìí o, ìyàwó méjì lólóyè ni. Alájà wọn pẹ̀lú ọ̀kan mùsùlùmí gidi tí ń kírun, ìyàwó kejì Kìrìsìtẹ́nì ni, pásítọ̀ gidi tí ń lọ ṣọ́ọ̀ṣì. Ìyàwó méjèèjì nìyẹn. Dẹ́ olóyè jẹ́ Kìrìsìtẹ́nì. Ṣé wọ́n ní kí mùsùlùmí ọmọ sí lọ́ọ̀nù lé wọn ni? Wọ́n láwọn àbúrò tó jẹ́ mùsùlùmí, wọ́n láwọn àbúrò tó jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n láwọn àbúrò tó jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n láwọn ẹ̀gbọ́n tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ oníṣẹ̀ṣe, tí wọn ò dẹ̀ ní pé kí wọ́n má sún mọ́ wọn, tí wọn ò ní pé kí wọ́n má ṣẹ̀sìn wọn. Ẹ wá ń frame rọ́ torí pé ẹ fẹ́ dá security network tí náà kalẹ̀, ẹ fẹ́ kíjọba gbé Nàìjíríà lé yín lọ́wọ́. Yàní wọ́n ṣe bòròbòròbòròbòrò, ẹ wá sọ̀sọ́kúsọ káàkiri ni mufti sọ̀sọ́kúsọ káàkiri. Ẹ wá rí yẹn. So ẹ bẹ̀rù Ọlọ́run o, mufti, bẹ̀rù Ọlọ́run o. Ìwọ náà tún ìlú bàbá rẹ ṣe, tún Ọ̀yọ́ State ṣe. Ẹ support ìjọba, ẹ support aráàlú, ẹ kún àwọn àfáà, ẹ má gbógun tàwọn èèyàn láàrin ìlú. Ẹ̀yin kọ́lẹ̀, ẹ̀yin kọ́ ní ìjọba. Ìjọba ọ̀fara ni wá báyìí. Ẹ̀yin ó ṣẹ̀rí àyínà làgbákò. Ọlọ́run kọ́kọ́ ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú fún wa.
Kan ò lè ronú kàn wọ́n kẹ́ẹ̀dá náà máa wà nínú òru. Tí òjò bá ń rọ̀, ẹ̀rù ọmọ bà wá wípé condition wo làwọn ọmọ tí wọ́n kó nílé ìwé yìí àti principal bìnrin àtàwọn tó kù tí wọ́n jọ wà ń bẹ̀, condition wo ni wọ́n wà? Tó òrùn bá ràn, ẹ̀rù ọmọ bà wá pé condition wo ni wọ́n tún wà. Tó bá tiẹ̀ wá di òru gànjọ́, nǹkan náà yóò jiyàn pẹ́pẹ́pẹ́ báyìí pé sún yẹ kó sùn.
Ọ̀rọ̀ àwọn tí wọ́n kó ni Alájà Káwọ́lá ń sọ yẹn o. Táwọn mufti ìwòye pẹ̀lú àwọn àfa àwèrè kan tí wọ́n ń jáde wọlé Sunday Igboho gbọ́dọ̀ lọ, àwọn kan lọ́mọ ta ni, àwọn kan ló burú. Sọmọ rírọ̀ ń jagun, ẹ̀yin ọ̀dẹ̀ burúkú yìí, sọmọ rírọ̀ ń jagun. Ẹ̀yin rí ọ̀dẹ̀ nínú àwọn sọ́jà wa rí sẹ́rọ́pò nínú àwọn ọlọ́pàá, ẹ̀rọ́pò nínú àwọn security? Wọn ò lè ponú. Àwọn akíkanjú náà lọ́gbọ̀dọ̀ jẹ́. Wọ́n wá lólè Sunday burú, èèyàn líle ni. Sẹ́yìn rírọ̀ ni wọ́n ń lógun? Sẹ́yìn rírọ̀ ní gbébọn dání ní ẹ̀ ń lójú àwọn bàbá wa mi tẹ́ ń lójú ogun? Àwọn màmá wa tẹ́ ti jọ ìṣe àmì ìsìn, sẹ́yìn rírọ̀ ni wọ́n? Wọn ò jalè, wọn ò pààyàn. Ṣé báwọn tó fẹ́ gbógun tì wá làwọn gbógun tì àti wá ní mọ yìí wọn. Ṣé olóyè Sunday Mọ́jàsọ́lá ṣe ń jàjà gbòòrò káàkiri ni? Ṣé bí ìran Yorùbá yìí náà ló dúró fún pé ìyà ò ní jẹ wá? Tẹ́yìn afá kan wá dúró dúró wípé torí self interest, èrè tẹ́yìn ó rí, owó tẹ́yìn ń lé, tẹ́yìn wá dúró dúró wípé ìran Yorùbá ò ní lálàáfíà, ẹ̀yin gẹ̀lẹ́ ní lálàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nídùú wípé ìran Yorùbá ò ní ní àlàáfíà, ẹ̀yin lẹ̀ ní lálàáfíà nínú ẹ̀yin afá yẹn. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo àfáà tó dúró nílẹ̀ Yorùbá yìí ni, lókè òkun ní, everywhere ni, tẹ́ dúró dúró wípé kí wọ́n kó ìran Yorùbá lẹ́rú ni, ìran yìí nìkan wọ́n kó lẹ́rú, ìran yìí ni wọ́n kó lẹ́rú. Kì í ṣe gbogbo Yorùbá wọ́n kó lẹ́rú. Ẹ̀yin nìyá ọmọ jẹ kò ní jẹ̀ràn Yorùbá. Ó ṣẹlẹ́bọ ni, tọ́jọ́ oníṣẹ̀ṣe, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ kìrìsìtẹ́nì ni, tó bá dúró tí ń support ilẹ̀ Yorùbá, olú òní lọlẹ̀, òkè lókè ní ọmọ lọ. Tó wà nílẹ̀ yé sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má rù máa lójú. Mufti ìlú wo odidi alájà ló ń ṣàdúrà fún gbòòwò yìí ní màá gbé wọn wá lóríṣiríṣi fún yẹn, gbádùn mi. Mo ní àtẹ̀lé mi ká lọ bí ètò yìí. Àṣírí mufti ìlú wo ti tú, tí ẹ ti bàjẹ́. Àṣírí mufti ìlú wo ti tú, àfi kó change wa. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, yọ padà sẹ̀wọ̀n gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ẹnìkan ò ní dìde kó ló máa fèsì ìran rẹ̀ kó rúlà. Ẹnìkan ò ní dìde kó ní ìran tòun tíyà ń jẹ wọ́n. Àwọn tó bá wá dúró dúró wípé kí wọ́n ràn wá lọ́wọ́, lẹ́yìn wá gbógun tì bí wọ́n gbọ́dọ̀ ràn wá lọ́wọ́, ẹni lọ́nà gbégbà àbí tẹ́ bá change wa. Obìnrin ló ń ṣàdúrà yìí, màmá wa ló ń ṣàdúrà yìí.
Ṣàlùwàlá, ṣe náfìlà. Ìpayà yẹn ti wá, ó ti wá wọ láì, ó ti dé gáyà débi pé kò sí ìsinmi. Tí ẹ bá lóun travel láti Ìbàdàn lọ sọ́yọ́ lásán, nínú yíyá yìí lórí ló wà.
Ẹgbọ́n o.
Ó yẹ kí n sálámà sí gbogbo Ansarul Islam, àwọn jama àdàbíyà nílọrin, fún ti jìnnì, fún ti ìpapòdà bàbá Khalifa, bàbá Kamaludin Ìgbéwù òde lè gbéra kúrò nìbàdàn. Mo tiẹ̀ ti gbéra, mo ti fẹ́ bọ́ mọ́tò káwọn jama ní tó wọn bí mo ti rá ojú ọ̀nà yóò mọ̀ sí mi, ọ̀nà Ògbómọ̀ṣọ́ mọ̀ ni, ọ̀nà kìíní kan mọ̀ ni, gbogbo ọ̀nà yẹn máa dá kò mọ̀ sí kìíní. Nígbà tí èyí sọ, tí èyí sọ tán, bí mẹ́rin sọ ń ṣe lórí ẹ̀mí tẹ. Mo ní àkóso nǹkan kan. Mo ní ha, mùdírá, mùdírá. Nígbà tó ti ń di mùdírá tí ń lọ bí ẹ̀mẹ́jọ wa mo yà sọ kalẹ̀ ní mọ́tò. Mo bá lọ dà bí ogun wa ṣe dúró àná, ẹjẹ́ àṣẹ bísí láì kúrò wọn iná zẹ́nà kó lóun kó bá sí lóúnjẹ wọn, ẹjẹ́ àṣẹ lẹ́kọjá kò yí láfi ọlọ́ba àmójútó lé wọn. Kálukú bá bọ́nú ilé làbá lọ relax. Ẹ̀yin ẹ̀ wo nǹkan yẹn, ẹ wo bí, ẹ wo stage tí ìpayà dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní Nàìjíríà tó jẹ́ pé àwọn years back, á gbéra kúrò ní ilé láago 1 òru. Tó bá yẹ kí mo target pé mo fẹ́ wọ Kánò ní aago 1 ọ̀sán, màá gbéra kúrò ní ilé láago 1 òru. Pẹ̀lú ògbó ọlọ́run, tó bá di 15 minutes to 1 lọ́sàn-án, màá ti wọ Kánò. Ní ti target 12 hours tí màá fi rìn Kánò. Ní gbogbo òru yẹn tá a bá ń rìn ní àti Lawrence náà ni, kì í ṣe tó jẹ́ Lawrence ní kan náà ni. Tí wọ́n àwọn ọlọ́pàá bá dá wa dúró, tí wọ́n rí Kùránì lọ́wọ́ mi, àbá tiẹ̀ ní pé mo mú tẹ̀síbà lọ́wọ́, alákìyà ni mo ń ṣe ajẹ́ alákìyà ni ọlọ́ba aṣọ àmọ̀ ló jẹ́ tí a fi rìn kúrò nìbàdàn, gba Ìlọrin kọjá, kọjá ní Jẹ̀bà, kọjá ní Mọ́kúá, kọjá káàkiri títí tá a fi dé Kaduna, tá a fi wọ Kánò. Bẹ́ẹ̀ náà láti ṣe ìrìn tá a bá ń bọ̀, ká máa parí meeting, àwa wòye pé òkè ọ̀dà náà jẹ́ relax.
Bí ọ̀nà ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bó ṣe rí nígbà kan tó rọrùn ìní àlàyé tí wọ́n ṣe fún wa yẹn o, wípé báwọn bá fẹ́ travel lọ Kano, lọ Kaduna, lọ anywhere, lórí wípé ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà, ọwọ́ kan làwọn ń lọ làwọn ń dé. Sọ wá rí bẹ́ẹ̀ máa ń ṣe báyìí. Ṣé èèyàn lè gbéra kó wípé òun lọ bí ó wù ú mọ́ báyìí? Ẹ rí i pé kò ṣeé ṣe. Ìlà wa fi ń pariwo wípé nítọ́wà nílẹ̀ yìí kò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́nìkan má fi rú wa lójú, kò kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ̀sìn ni ìwọ́ ẹ̀yìn ni àfẹ́ yẹn o, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ńlẹ̀ o. Ọ̀rọ̀ bí ìrànwọ́ ṣe jàbọ́ lọ́wọ́ wàhálà yìí, bó ṣe kìrìsìtẹ́nì ló bá dìde, á kún. Bó ṣe mùsùlùmí ló bá dìde, á kún. Bó ṣe olóòṣà ló dìde, nítọ́wà nílẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run sì jẹ́ ká jagun àjàyè lórí rẹ̀. Dákun, bá mi ṣe àfihàn rẹ̀, dákun fọlọ́mọ bẹ̀yìn mi ìrántí sí ààrẹ. Àwọn nǹkan máa ń bú mi pé prógámù tó wúwo bí rìn yìí, èmi nìkan àmọ́ dáa ṣé mọ̀ dáa gbọ́ àwọn ọmọ ní mí ẹni mọ̀ sí ààrẹ. Dákun, ẹ bá ń ṣe ààrẹ tó lọ́nà bá pẹ́. Dákun, ẹ bá ń ṣe ààrẹ jáse yẹn fúnfún ṣẹ́jú kan àbí ṣẹ́jú 2. Ẹ jẹ́ àṣẹ. Dákun, mi ìrántí látàárọ̀ ni, ẹ jẹ́ má bínú. Ó yẹ kí n ṣe ààrẹ láti àárọ̀, mi ìrántí. Ẹ jẹ́ ká ṣe ààrẹ, ẹ jẹ́ ká ṣe ààrẹ jọ. Ẹ bá wa ṣe ààrẹ sórí Facebook, ẹ ṣe ààrẹ sórí WhatsApp group, ẹ ṣe ààrẹ sórí gbogbo group ṣá, ẹ bá wa ṣe ààrẹ Instagram ni, gbogbo ẹ̀ ẹ bá wa ṣe ààrẹ. Dákun, ẹ jẹ́ ká lo ìṣẹ́jú kan fún yẹn. Mo ẹ̀sẹ̀ rántí ni wọ́n dẹ̀ mọ̀ challenge mi ká wọ́n ní ètò tó wúwo bí irin yìí.
Ọwọ́ àmọ́ ṣe program yìí ò ní share rẹ̀, a máa bá ẹ jà. Ẹ má bàa mi jẹ́ jọ, ọmọ yín náà mo jẹ́. Dákun, ẹ jẹ́ ká share rẹ̀ sórí Facebook. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share rẹ̀. Ẹ jẹ́ ń gbé sórí Facebook kan lọ síbi group méjì àbí mẹ́ta. Ẹ náà mọ̀ bẹ́ẹ̀ lórúkọ náà, bẹ́ẹ̀ bá mi share rẹ̀. Dákun, ẹ má dàmí dá, ẹ má dàmí dá. Ìṣẹ́jú kan péré ká fi ṣe yẹn, ìṣẹ́jú kan péré ká tó máa bá ètò lọ. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yìí o. Àṣírí mufti ìlú Ìwó ti tú, èsì ní kọ́ máa kú sẹ́wọ̀n. Àṣírí mufti ìlú Ìwó ti tú, ẹ̀dìmọ́wọ́sì ibi fídíò yìí, ẹ rọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ẹ rọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ibi fídíò yìí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ bá mi share rẹ̀. Ó kọ́ nìkan tí mo fẹ́ share rẹ̀ sí. Ilé wa ọ̀nà wo ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ jẹ́ bá share rẹ̀ sí group ẹ, bó ṣe group mẹ́wàá ní ẹ̀dákun, bó ṣe méjì lẹ́ bá lè share rẹ̀ sí, lẹ́ máa share rẹ̀. Ẹ jẹ́ ọ̀tàn ká iṣẹ́ rere tó lóye Ìgbòho ń ṣe. Ẹ jẹ́ abólóyè tán síta, ìran Yorùbá ní ṣe fún. Ẹ jẹ́ gbogbo ayé ọmọ rí i, kọ́ má jẹ́ pé bí ẹ bá ti ń wọlé nìkan láàmú pín síta. Ẹ jẹ́ pé lẹ́yìn náà síta, pín síta. Iṣẹ́ àṣeyege àṣeyè tó ṣe fúnlẹ̀ Yorùbá yẹ, jẹ́ àpín kí gbogbo wọn gbọ́, gbogbo àwọn ọlọ̀tẹ̀ kí wọ́n gbọ́, kọ́lọ́kọ́ bá wa yí wọn lọ́kàn padà. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, káwọn náà fojú rí kí wọ́n gbọ́, kínú wọn bàjẹ́ díẹ̀, kí wọ́n lè ronú pàwàdà. Ẹ jẹ́ ká share rẹ̀ jáde, ẹ jẹ́ kí wọ́n wò lórí Facebook friends. Ẹ bá wa share rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ilẹ̀ Yorùbá ẹ ó ti tún já. Ẹ jẹ́ má bínú o. Network ni o, ẹ jẹ́ má bínú o, network ló ń ṣe bálabàlá. Ẹ jọ̀ọ́, network yẹn ló ń ṣe bálabàlá o. Ẹ jọ̀ọ́, network yẹn ló ń ṣe bálabàlá. Network yẹn ò tí wà stable dáadáa. Ẹ jọ̀ọ́, network yẹn fluctuate. Ẹ jọ̀ọ́, bá mi share rẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ́ẹ̀, mo fi bẹ̀ yín. Network yẹn ló ń ṣe bálabàlá. Ẹ̀gbọ́n sọ fún wa, lèmi máa kí pé ká subscribe. Tá a bá ti subscribe sórí channel, anytime tí network yẹn bá ti wà pa, yóò máa connect fúnra ẹ̀. Ẹ ṣe gan, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ jọ̀ọ́, ó kọ̀ ọ̀nà kan àbí méjì tí mo fẹ́ share rẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ ká continue program. Ó kù ṣẹ́jú kan péré, kò tẹ̀ tó ṣẹ́jú kan gan mọ́, kò tó ṣẹ́jú kan mọ́ tó kù, kò tó ṣẹ́jú kan mọ́, kò tó ṣẹ́jú kan mọ́ tó kù báyìí. Ẹ bá mi share rẹ̀ jáde, ẹ bá mi share rẹ̀ sórí Facebook, WhatsApp group. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, ẹ bá mi share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kó rìn jìnnà. Ẹ ṣe gan, lè wọ̀nà wò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ ṣé gan, ẹ kú àdótì mi, ẹ kú àdótì.
Tó bá jẹ́ Àbújá náà ni, tó bá jẹ́ Kánò náà ni, lásìkò wa máa bọ̀ ní àwọn years tí ò tí ì bẹ́ẹ̀. Ìgbà míì mo lè decide láti gbé mọ́tò kékeré dání. Ọjọ́ kan mo ti ẹ̀ gbé Mercedes kékeré, gbogbo dání. Gbọ́dọ̀ fi alo Àbújá conveniently, alo adébẹ̀láyọ̀ àtàlàáfíà. Láti rìn nínú inú ilé mi bọ́ sí bẹ̀rẹ̀ lásán sí, ó ti di payà, torí pé àdúgbò Eléwùrà nítòsí wá ń bí, ibẹ̀ ni wọ́n ti gbé àti ìyàn àtàwọn ọmọ tó bí ní street Eléwùrà ní Challenge, ní tó wà very nearby síbi tá à ń gbé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ fún mi, irú oorun la máa sùn? Eléyìí náà ni mo rò pọ̀ tí mo fi rò pé, ah, wàláhì tàlá, àwọn àgbàlagbà wọn ní bọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹ̀jẹ̀ awí. Sunday Igboho, ọmọ Nàìjíríà rẹ̀ ní Sunday Igboho, Yorùbá àlùbáríkà ní Sunday Igboho, ẹni ibi tí ní contribution ní nínú ayé ní ẹ, ẹni àlùbáríkà ní ọ, ẹni ìdùnnú ní ọ, ẹni tí ń fẹ́ ìdùnnú fún ìlú ẹ, tó ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ìṣesí yẹn kún mi lójú. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, mo rò pé ṣé ó lè jẹ́ Sunday ló máa fún ọ ní link láti jẹ́ kán reach àwọn yẹn? Màá máa appreciate ẹ̀ tó bá dé òótọ́ o. Ládùúgbò èkú táwọn èèyàn ti bú, tí wọ́n ti ní ń fọ́nu ẹ̀, wọ́n ti lè jánu jù, irọ́ ló ń pa. Tí wọ́n bá ní náà lóòótọ́, recently lèmi náà sọ nígbà táwọn kan wá bá mi táwọn sọ̀rọ̀ rẹ̀, mo ní tún ní ìdí kí Sunday ọ̀dà gbére ni kó kàn.
Ó ní ìdí kan dágbére bàbá o, ó ní ìdí kan dágbére, ó ní ìdí kan dágbére, kò ṣeé dá ṣe. Tí Yorùbá ní ẹsẹ̀ ẹ̀mọ́ tójú wá rí ni, ẹ̀mọ́ tójú bàbá rí ni. Ah, Ibi mufti rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ sọ̀rọ̀ wípé ó fọ fẹ́ǹsì jáde ni, èyí máa pọ̀ lè hàn ban èèyàn tó lè ràn án kéde kò lè ṣe ní bàbá yẹ̀yẹ́ yẹn. Èèyàn ń jà fún wa nílẹ̀ Yorùbá, òde fi ń ṣe yẹ̀yẹ́. Mufti yẹn ò gbádùn rárá. Mufti wo kò gbádùn rárá. Bàbá yẹn nídìí kí wọ́n gbé lọ síta, kí wọ́n check brain ẹ̀. Èèyàn ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá, ó fi dúkìá lé, ó fi rẹ̀ kalẹ̀. Bàbá yẹn dẹ̀ tó ń bu àsọfẹ́ gbà pọ̀ mọ́lẹ́yìn lọ́wọ́ ni. Ẹ̀ ọ́n lónìí àti security pẹ́pẹ́pẹ́ ẹ gbọ́ ipò tí fẹ́ẹ́ rẹ̀ sọ pé kí wọ́n gbé security Nàìjíríà fóun. Ìdí nìyẹn ti fi ń olóyè káàkiri. Tí ó bá dẹ́yìn lẹ́yìn olóyè yọ para ẹ̀ kọ́dà má kú yẹn ló wà wá kó ronú kọ́ pàwàdà kọ́rọ̀ rẹ̀ má já sẹ́wọ̀n. Olóyè sẹ́ni téèyàn lè lé àkàndá Ọlọ́run lólóyè. Ọlọ́run ló máa mọ̀ ọ̀rọ̀ fún wa. Ọlọ́run nígbà lọ́wọ́ wa, àmì àṣẹ.
Ṣètò bí ó ṣe lọ kó kàn kó wọn wá. Ipò sẹ́yìn kan tí ò ronú bẹ́ẹ̀. Ibi tí ó nídìí kó sẹ̀ dágbére, kó nídìí kó dágbére fún wa. Àníkàwọn yẹn ti kúrò nínú ìgbèkùn, kan ti kúrò nínú fìtínà, àníkàn ti kúrò nínú bẹ́ẹ̀. Ọkàn yẹn ẹlẹ́ẹ̀kejì, àǹtí yẹn má bìí ṣe special prayer fún bọ̀dà Sunday Igboho. Mo kì í gan o, nǹkan yìí ò ní bàjẹ́ o. Àwọn
Ẹ̀gbọ́n bẹ́ẹ̀, Alájà Káwọlà aláwọ̀ máa ṣe special prayer fún bàbá wa Chief Sunday Dr. Adeniyi Adéyẹmọ Eke Igboho gàgàgàgàgà pa. Wọn láwọn ṣe special prayer fún wọn. Èèyàn mélòó la ti gbọ́ rí gbólóhùn fẹ́ ṣàdúrà fún mufti ìlú wo kọ́dé? Èèyàn mélòó la ti gbọ́ rí? Lèmi fi sọ pé ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kan tàn wá jẹfa. Ọ̀nà tí wọ́n fi rówó, tí wọ́n fi máa lọ mọ́tò dẹ̀nkù, máa kọ́lé ńláńlá, tí wọ́n máa lọ gba allocation Saudi Arabia pé àwọn ọkọ̀ mọ́sálásí, tí wọ́n fi ra mọ́tò fúnra wọn, tí wọ́n ní fún wọn gbẹ́ bọ́ 1 million pieces, tí wọ́n gbẹ́ mẹ́ta, tí wọ́n dáwọ́ yòókù àpò, tí wọ́n máa kọ́lé rìn gidi ni wọ́n ń lé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lé. Àlájẹ́ lè bá wọn yẹn ṣe sọ. Wọ́n ní tí wọ́n ń lé nìyẹn, kí wọ́n rí wa kọ́lẹ́rú bí kò máa ṣe fídíò wa, kó máa lọ fi ẹ̀wọ̀n lọ́hùn, káwọn máa fún wọn lówó ńláńlá, káwọn máa fi wá gbowó ńláńlá. Ìní bí wọn nínú. Wọn ò rí wa lò wá ti gbọ́n. Ìtọ́jà wà nílẹ̀ yé sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àlàáfíà ní security ni. Kò gbọ́dọ̀ gbẹ́sìn dání, kò gbọ́dọ̀ gbé ẹ̀yà dání gan pé Yorùbá lẹ́sà níwọ, Yorùbá Ọ̀yọ́ níwọ rárá. Àjọ fọwọ́sowọ́papọ̀ láfi jagun àjàyè. Àdúrà wọn ń ṣe fọlọ́yè yìí, wọ́n tún wọn láwọn ó ṣe special prayer. Wọ́n ti ṣe special prayer yẹn. Èmi gan ṣàdúrà gbogbo gbogbo àlá ṣàdúrà. Èèyàn mélòó láti gbọ́ rí pé lóun ṣàdúrà fún Mufti Lúwo? Ẹ comment sábẹ́, ẹ jẹ́ gbọ́ iye èèyàn tẹ́yìn bá ti gbọ́ rí pé iṣẹ́ rere tí Mufti Lúwo ń ṣe o, àwọn wá fẹ́ ṣe special prayer fún. Ẹ comment sábẹ́. Ẹ rí bẹ́yẹn, iṣẹ́ ọwọ́ èèyàn ni ó ṣàdúrà fún yàn, iṣẹ́ ọwọ́ èèyàn ni ó sì fa èpè fẹ́lòmíì.
Àlùbáríkà ju bẹ́ẹ̀ ṣe lọ, oríire yóò ga ju bẹ́ẹ̀ ṣe lọ. Ẹ dùn lẹ́mìí dáadáa. Ọlọ́run ní jẹ́ kí ìmọ̀ràn tó ṣe lórí yín, ìmọ̀ràn rẹ tí ò bá da òun ṣe lórí yín.
Àmín.
Lẹ́yìn náà mo wá padà sọ́dọ̀ àǹtí tí wọ́n jẹ́ principal school tí wọ́n lọ kó l'Ógbómọ̀ṣọ́.
Àmín, àmín.
Àǹtí yẹn ti jẹ́ kó yé o wípé àwọn èèyàn yóò béèrè owó, wọ́n ní wọn béèrè ẹ̀yìn ìlọ́tù, wọ́n ní wọn béèrè ọ̀rọ̀ ṣẹ̀ríà o. Ẹ̀yin ọ̀tá Islam, ẹ̀yin tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tó jẹ́ pàtìbọ̀tán yóò nítumọ̀ sí, ẹ̀yin tẹ́ lọ òkò burúkú mẹ́sìn, tẹ́ jẹ́ olùfàsẹ́yìn ẹ̀sìn, tẹ́ kì í ṣe lọ síwájú ẹ̀sìn, tẹ́ ní pé ṣẹ̀ríà ló béèrè fún, wọ́n béèrè ṣẹ̀ríà lọ́yọ̀ State. Ẹ ti ẹ̀bẹ̀rù Ọlọ́run ọba. Kí ni ṣẹ̀ríà ní í ṣe pẹ̀lú àwọn bandit? Báwo ló ṣe papọ̀ ní ṣẹ̀ríà tó sọ fún wa wípé kódà tá a bá ka ẹnìkan wípé olè lọ́jà tí n tó ṣe dùn wá bí ojú, ẹbí léèrè pé kí ló dé tó fi jalè? Tó bá nítorí pé bí ń pa òun, ẹ dá lóko òwò, ẹ fún ní tí ọmọ jẹ, ẹ fún sí, ẹ fi sáàyè tí ó ti máa.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tálájà Kaola sọ nípa sharia. Ẹ rí i pé mo ti ṣe fídíò bíi mẹ́ta mẹ́rin tí mo sọ̀rọ̀ nípa sharia yẹn. Ṣe ra wa mùsùlùmí, mùsùlùmí lèmi náà, ní tá a kó púpọ̀ gan-an ọ̀pọ̀ àwa làádẹ́ ń fi ọwọ́ ara wa ba ẹ̀sìn Islam jẹ́. Àwa gangan là ń fọwọ́ ara wa bà jẹ́. Kìrìsìtẹ́nì ọ̀bá wa bà jẹ́, oníṣẹ̀ṣe ọ̀bẹ̀ Islam jẹ́. Àwọn ìmáàmù wa yìí náà ní ń bàjẹ́, àwọn àfáà ní ń bàjẹ́. Ṣẹ̀ríà ṣẹ̀ríà tọ́pọ̀lọpọ̀ èèyàn ń gbọ́, wọ́n ń gé ọwọ́ èèyàn, wọ́n ń gé ẹsẹ̀, wọ́n ó rí yàn mọ́nú lẹ́lẹ̀ tí wọ́n gbẹ́ kòtò, tí wọ́n yọ orí rẹ̀ lásán kalẹ̀, tí wọ́n lẹ̀ lóko pa. Ṣerú ṣẹ̀ríà yẹn ni? Gbogbo nǹkan yìí nídìí àlàyé. Ẹ nídìí preaching gidi fa, tutorials gidi. Ẹ rí i pé mo sọ mi àwọn fídíò sẹ́yìn, mo sọ pé tẹ bá wo fídíò tuntun, tẹ bá wo tẹ tún padà sẹ́yìn, ẹ wọ àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn lọ. Ẹ ní láti ṣàlàyé. Àwọn mùsùlùmí gan kò yé wa, kò yé wa. Mo ti wo fídíò kan rí, àwọn tó gbé oògùn olóró ní Saudi Arabia tẹ́ gba àwọn orí náà tí mo ti rí ìdá wọn fi gé wọn lórí, wọn fi gé wọn lórí. Ẹ wà níyẹn. So a ti rí àwọn tẹ́ ti gé lọ́wọ́, aláwọn tẹ́ gé lẹ́sẹ̀. Iná ń jẹ́ kẹ́rù ọmọ ba àwọn èèyàn. Ẹ̀yin lẹ́wàá jáde, irú èyí tẹ́yìn bá ń gbé bọ̀ lẹ́wàá ṣàlàyé. Ẹ ṣàlàyé ẹ̀ dáadáa fún mùsùlùmí náà. Kọ́kọ́ yẹ wa mùsùlùmí, gbogbo mùsùlùmí kọ́ ló yé. Èyí tẹ́ ń gé wọ́n gẹ́sẹ̀ yẹn ló kálukú ń rí, ilẹ̀ ló fi ń bọ́ kálukú. Dẹ́ mufti ìlú wo ti ń kígbe, tí ń pariwo ṣẹ̀dá ìṣẹ́wà rẹ̀ dálẹ̀ Yorùbá? Sáwọn èèyàn fẹ́ràn rẹ̀? Sáwọn mùsùlùmí ẹ̀jẹ̀ má ti jọ mùsùlùmí, àwọn àfáà gangan sí wọ́n fẹ́ràn rẹ̀? Ẹ̀rí pé òní da àwọn àfáà rú, òní ń da Yorùbá Nation rú, ní ń dalẹ̀ Yorùbá rú, òní ń da àwọn ọba rú, òní ń dètò security rú. Gbogbo nǹkan tó da nílẹ̀ Yorùbá, bàbá yìí ní da gbogbo ẹrú pẹ̀lú àwọn jàmáà rẹ̀. Wọn wá láwọn ìgbésẹ̀ rí àbọ̀ ṣe wá expect ká gbà lọ́wọ́ yín, Alájà Kaola? A lè gbà á, a lè gbà á lọ́wọ́ yín. Mùsùlùmí lèmi náà, a lè gbà á. Ìwà bàbá yìí lè Wọ́n máa fi jẹ àwọn èèyàn yà ni. Ẹgbẹ́ pè tí máa ń sẹ́ lórí mọ́mbàrí, ẹgbẹ́ oríṣiríṣi òwe tí máa ń pa lórí mọ́mbàrí sẹ́yìn wọn àjẹkọ́ gbé sẹ̀rí àwọn aláwọ̀ àgbà lọ́wọ́ rẹ̀. Ẹni ìwà rẹ̀ dáa gán sọ̀rọ̀ sẹ̀rí àwọn tí gbà ná. Ká pé mufti ìlú Ìwó ní wọ́n máa polongo sẹ̀ríà sẹ̀ríà láì ṣe àlàyé tọ́tọ́, láì ṣàlàyé tó yẹ, láì ṣe tutorial bí ọdún kan. Nítorí wọn ní ayé sọ̀rọ̀ kékeré fa. Ẹ máa jáde lójoojúmọ́, ẹ máa ṣe program lórí sẹ̀ríà. Kí wọ́n ń pè ní sẹ̀ríà, sẹ̀ríà mélòó ló wà, bó wọ́n ṣe ń lò ó, àwọn wo ládájọ́ bẹ̀, àwọn wo lágbófinró bẹ̀, àwọn wo ni lọ́ọ̀yà bẹ̀, àwọn wo làáfà bẹ̀, ìbò wọn dá sí, àwọn wo ni ọjọ́gà ń bẹ̀, ṣé ìrànwọ́ ni ọjọ́gà ni àbẹ́lọ́kọ́ àwọn ọ̀nà mi wà pọ́njọ́ gàlẹ́ lórí. Ẹ ṣe àròyé ẹnu yẹn fẹ́ bo, ẹ ṣe tutorial, ẹ sì máa fomi gbóná ba ẹnu báyìí, ẹ sọ̀rọ̀ gbogbo ọ̀run ó sì fẹ́ ròyìn. Nítorí tara bọ̀ yẹn ṣiṣẹ́ kékeré sẹ̀ríà, ẹ ṣàlàyé gidi. Àwọn àfáà kò tí tẹ́wọ́ gbà lọ́wọ́ yín, àyín tẹ́jọ́ já àfáà gangan wò tẹ́wọ́ gbà lọ́wọ́ mufti. Kó wá tí ó kan àwa mùsùlùmí tá a já àfáà àti tẹ́wọ́ gbà, kó tó kan àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì wò tí tẹ́wọ́ gbà, kó tó kan àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wò tí tẹ́wọ́ gbà, kó tó wá kan tìjọba, ìjọba kò tí tẹ́wọ́ gbà. Iṣẹ́ ń bẹ lẹ́sẹ̀ yẹn ṣe ìyálàyàṣẹ́. Gbogbo àwọn tutorial tó yẹ kẹ́ ẹ ṣe, ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ máa ṣe lórí ẹ̀sìn, ìtọ́ da ń bẹ̀ máa fi hàn àwọn èèyàn, ìtọ́ da máa fi hàn wọ́n. Ibi ó kù díẹ̀ káàtó ẹ̀ ṣàtúnṣe rẹ̀, èyí takú ẹlẹ́ẹ̀ní ṣe. Ẹ wo bó náà ń pè àdìtì tí ẹnìkan kà jáde l'Ógbómọ̀ṣọ́ tó ní ìbá ń pè ẹ̀sìn àwọn ní káwọn máa pa wọ́n ni, ètò àwọn náà bá wí ìyẹjọ́ òkú ni. Ẹ wá ní káwọn èèyàn gba sẹ̀ríà lọ́wọ́ yín. Ẹ̀sẹ̀ tí ń títà báyàn wí sí ẹni kí wọ́n pa á ni, ẹ pa á ni, pípa pípa pípa, ọwọ́ àrọ̀ wá lọ́rùn, gé lọ́wọ́ gé lọ́wọ́, ọwọ́ àrọ̀ wá lọ́rùn. Àwọn tí wọ́n ń pariwo yìí gangan sọ̀rọ̀ ẹ̀wà wọn jẹ́lẹ̀ Yorùbá ní àbọ̀tà ẹgbẹ́ yẹ̀wò. Ẹ wá ní wọ́n gba sẹ̀ríà. Àwọn tá a jẹ́ mùsùlùmí kò lè gbà lọ́wọ́ yín láyé láyé parẹ́. Àwọn tí ń gbé bọ̀ yìí àti mọ̀ wá wọn, a ti mọ ìwà wọn, ìwà wọn society ti yọ ń kálukú. Ó yẹ mùsùlùmí, ó yẹ kìrìsìtẹ́nì, ọjọ́ ó yẹ oníṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé àwọn mùsùlùmí bá ń yẹ̀ wọ́n jẹ ni tá a sọ tá wọn, àwọn kìrìsìtẹ́nì sáwọn gbogbo fíìmù tá à ń ṣe wọn wò wá sí wọn, wọ́n máa takò wá pé àwọn àfọ̀ gbọ́dọ̀ dájú báyìí lọ. Sọ́ọ̀rẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n, sọ́ọ̀rẹ́ kìrìsìtẹ́nì ni wọ́n. Láyé ìjọ́hun àwọn oníṣẹ̀ṣe, àwọn kìrìsìtẹ́nì tí wọ́n bá ra ẹran, wọ́n wà kó fàáfà àfẹ́ ẹ̀ bá wa ra díẹ̀ wá, ẹ wá bá wa pa. Ẹ bá wa rò ògúnfẹ́ tó bá da wá tó lálàáfíà, ẹ wá bá wa pa. Àfáà ni ó bá wọn lọ rà, àfáà ni ó du, àfáà ni ó bá wọn kún. Wọn kò fáwọn oníṣẹ̀ṣe, wọn kò fáwọn kìrìsìtẹ́nì, wọn tó pé fáwọn náà mẹ́ẹ̀. Tí wọ́n bá bímọ láyé ìjọ́hun, àwọn oníṣẹ̀ṣe wà fi ọ̀pẹ̀lẹ̀ jẹlẹ̀ 16, wọ́n wà yẹ̀ wò pé eléyìí o, ọmọ ọ̀mọ̀lé ni. Wọ́n wà pé àfáà fúnra wọn. Ah, àwọn oníṣẹ̀ṣe mọ̀ kú sùúrù, mo mọ̀ kí pé ẹ kú sùúrù, ẹ̀yin oníṣẹ̀ṣe, mo mọ̀ kí pé ẹ kú sùúrù, ẹ mọ̀ kú sùúrù, ẹ mọ̀ kú àmúmára wa mùsùlùmí, ẹ mọ̀ kú àmúmára. Ah, àmúmára ńlá ni ẹ ṣe fún wa. Wọ́n wà bímọ ọ̀pọ̀ èèmọ̀ táwọn wọ̀nyí náà, wọ́n wà gbọ́ pẹ̀lẹ́ jẹlẹ̀, wọ́n wà lélẹ́yìí ọmọ ọ̀mọ̀lé ni, wọ́n wà fàáfàá pẹ̀mọ́ kọ̀ǹkéwú. Láyé ìjọ ọ̀nà kò lè wáyé mọ́. Ẹ ti bàtàrà yín jẹ́ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin àfà, ẹ̀yin ìmáàmù, ẹ ti bàtàrà yín jẹ́ lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì wo láyé ìjọ ní gbé báíbù rí, ẹni gbé àlùkùránì rí, ní gbé àdìtì rí, ṣe ẹdẹ́ díẹ̀ ni? Wọ́n bẹ̀rù rẹ̀ ju nǹkan míì lọ. O lè bá àlùkùránì lọ́wọ́ kìrìsìtẹ́nì, ẹ̀ lè bá lọ́wọ́ oníṣẹ̀ṣe. Wọ́n má àlùkùránì jù yín lọ sí, wọ́n má àdìtì jù yín lọ. Àwọn náà sì ti gbọ́n, wọ́n yà dá ọmọ lé kéwú. Gbà wọ́n rí pé àwọn dáfà tọ́yá, ẹ padà bí ìṣẹ̀ṣe, wọ́n padà bí ìṣẹ̀ṣe. Ọ̀sáyà tẹ́ka sì tún ní sọ̀túnmẹ̀ fún yín. Kò sí àyà kan dábìrú wọn lójú táwọn náà ò ní sọ, wọ́n ti múra yín kalẹ̀. Fire for fire ni. Bóníṣẹ̀ṣe kọ́ wà bímọ sáwọn àwọn tàlọ́ lọ́wọ́ tiẹ̀ gbà. Ṣé wọ́n gbà kí wọ́n fún yín lọ́mọ mọ́? Wọn ò lè gbà á. Ẹ̀ ń pẹ́sìn yìí ló dáa jù, ẹ̀sìn Islam ló dáa jù, ìwà yín sì le, ìwà yín le bí àpáàrá, ẹ̀ sì lè jagun. Àwọn ọmọ wọn kọ́ yìí, ẹ kàn lé sáwọ̀ ẹ̀sìn yòókù ni. Ẹ mọ̀ ranjú wọn, ranjú wọn mọ́ wọn. Ẹ lọ gbà àwọn ọmọ kalẹ̀ nínú gbọ́dọ̀ àwọn. Ká gbà pé Kùránì lágbára, àdìtì tẹgbẹ́dá ó lè gba èèyàn kalẹ̀ nínú gbó, ẹgbẹ́ mú dání. Ẹ lọ sí ní tí mo sọ ibi fídíò yìí. Èmi ò ní gbè lẹ́yìn ẹ̀sìn kankan, ìsìn ní gbè lẹ́yìn ìran kankan, ìní gbè lẹ́yìn èèyàn kankan, ìsìn ní gbè lẹ́yìn ìjàmá kankan. Bó bá ṣe rí làwọn ọmọ sọ ẹ̀ níbalẹ̀ Yorùbá jẹ́. Àkàn pè ní Sèyíkì lánàá, wọ́n fún mi lóye Sèyíkì láì kéwú. Ọlọ́run jẹ́ dáa fún yín. Kìrìsìtẹ́nì lẹ́nu yẹn, ó ní Sèyíkì tẹ̀sán, Ọlọ́run jẹ́ kó dáa fún yín. Ẹ̀yin lẹ́nu tó lẹ́ Yorùbá, èmi ẹ̀ ṣe Sèyíkì. Sèyíkì àti jẹ́ Sheikh Sèyíkì. Èmi ẹ̀ ṣe Sèyíkì o. Àṣírí ọmọ Olúgbọ́n lèmi ń jẹ́, Abdulrasheed ọmọ Olúgbọ́n lèmi ń jẹ́, mi ẹ̀ ṣe Sèyíkì. Àfọ̀lẹ́ Yorùbá mọ́, àfọ̀ ọmọ àwọn ògbésẹ́yìn anybody, neutral la dúró sí. Bí kìrìsìtẹ́nì bá yẹ̀yàn jẹ́ á sọ̀rọ̀ àtakò, bóníṣẹ̀ṣe bá yẹ̀lú jẹ́ àtakò, báfà bá yẹ̀lú jẹ́ àtakò. Tábàlẹ̀ rẹni tí ń wà rí láàrin ìlú, tẹ́yìn kan lẹ̀ dìde láàrin mùsùlùmí ni, láàrin kìrìsìtẹ́nì, láàrin oníṣẹ̀ṣe ni, tẹ́ bá takò ẹni yẹn, ànígbà fún yín, á bá jagun àjàyè. Bẹ́ẹ̀ nìkan sì lóhun àtakò ẹ̀yin náà tẹ́ ń ṣe rere, ànígbà fún. Ànígbà, ànígbà rárá ni, ànígbà. Ara wọn bù má sọ ni iṣẹ́ rere rere tó lóye ń ṣe. Mufti ọ̀wà dúró pé wọ́n bo lóye jẹ́ torí pé ọbẹ̀ dá security kalẹ̀, ọbẹ̀ pé gbé security Nàìjíríà lé ọ lọ́wọ́. Sẹ́mi ẹ̀ka, sẹ́mi rẹ̀ ká.
Fíìmù ogun ogun tó máa ń ṣe fún wa, wá sí ogun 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 tó ló ń tẹ̀lé àwọn ọmọ lọ Palestine tó ti kó wọn lọ bọ̀. Mufti ìlú ẹ bá ń ṣí àfídíò yìí kọ́kàn lára. Ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe. Mo dé sí Ọlọ́run mufti, mo dé sí Ọlọ́run, máa lé ẹ kàbàkàbà. Ọ̀rẹ́ là ó máa ṣe mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe, bá gbére, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe mufti, mufti, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó máa ṣe. Ìgbòho ṣàlọ́gá ẹ gbàgbẹ́.
Kẹ́ẹ̀fì wò bóyá nítorí pé kò rí nǹkan jẹ lójú ọmọ jalè. Ṣẹ̀ríà ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣẹ̀ríà ò ní tọwọ́ bọ̀ nǹkan kí nǹkan náà má dáa. Ká tiẹ̀ sọ pé kí ló dé tẹ̀lé òkú burúkú má wa mùsùlùmí. Ẹgbọ́n tá tiẹ̀ sọ, wọ́n ní kódà àwọn disturb àwọn pé dandan káwọn kírun o àbí káwọn ṣe Islam o. Wọ́n ní wọn ní àwọn láàwọ̀, wọ́n béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ àwọn o. Ní tí wọ́n béèrè òun ni àwọn èèyàn wọn tí ìjọba kó pamọ́.
Sẹ́ẹ̀rì alájà mọ̀mọ́ wa, sẹ́ẹ̀rì, kò sẹ́nì kankan tó lè sọ tí ń ṣẹlẹ̀ lọ́hùn báyìí. Kò sẹ́nì kankan tó lè mọ tí ń ṣẹlẹ̀ lọ́hùn. Ọlọ́mọdé ká wà wájú bọ́ o. Kò sí ẹnì kankan tó lè mọ tí ń ṣẹlẹ̀. Wọ́n kó bàtà àwọn èèyàn, ìbọn tó ga ju èèyàn lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ta àáké, àdá, ìbọn ni wọ́n kó dání. Ṣé wọ́n lè sọ tó wà nù wọn jáde mẹ́yẹn? Wọn ò lè sọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà. Kò sẹ́yìn tó lè sọ nú ẹ̀ jáde mẹ́yẹn nínú gbogbo àwọn tí wọ́n kó yẹn. Ní tí wọ́n bá fi sí wọn lẹ́nu ni wọ́n sọ jáde. Kọ́lọ̀ ń jẹ́ ká rí wọn gbà láyọ̀. Kọ́lọ̀ má jẹ́ kí wọ́n pa wọ́n. Kọ́lọ̀ má jẹ́ kí wọ́n sọ wọ́n dalábọ̀ ara. Kọ́lọ̀ má jẹ́ kí wọ́n sọ wọ́n dìyàwó ń bẹ̀. Kọ́lọ̀ ń kọ́ wọ́n jẹ́ kí wọ́n sọ wọ́n dára wọn, ká rí wọn gbà kíákíá. Nígbà tá a bá rí wọn gbà tán, lẹ́yìn bí oṣù kan lẹ́tọ̀ọ́ mọ́ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Tí gbá bá ti regbé, tẹ́gbẹ̀ ti regbè, tí gbogbo ẹ ti die down, lẹ́tọ̀ọ́ rò tọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nu gbóyè gangan. Bí wọn bá dé lónìí, wò lè sọ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Tẹ́lẹ̀ lọ́mọ bá ń pẹ́ táwọn bá sọ òótọ́ tí wọ́n tún ní wá gbé àwọn bí ìgbà wọn wò wọn bí kámẹ́rà báyìí ní òrì, bí ìgbà wọn gbé bànúkúlà sójú tẹ́ fi ń wò wọ́n káàkiri ní òrì lójú wọn. Ọlọ́mọdé ká wọ wàhálà, wọn jà wọ fìtínà. Ká tó lè gbó òótọ́ ọ̀rọ̀ ní ti ń ṣẹlẹ̀ nu gbóyè sí wọn. Tí wọ́n bá fi wọ́n lẹ̀ tán, tọ́lọ́run sì jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀ ní kíákíá tí ó sì ní pẹ́, tí wọ́n sì ní palára pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Ọlọ́run jẹ́ kí ìjọba orí wọn yọ kíákíá. Àmì àṣẹ, ẹ bá ń ṣàmì lé, ẹ bá ń ṣàmì, ẹ bá mi ṣàmì, ẹ gbẹ́tọ̀ àmì mi, mo gbẹ́tọ̀ àmì mi. Lẹ́yìn oṣù kan tí ara ti balẹ̀, tọkàn ti balẹ̀ wípé wọn ò ní wá gbé àwọn ọmọ wọn ò lé àwọn lẹ́tọ̀ọ́ gbó tọrọ. Ẹ má jà tara wa. Ṣèjọba gọ̀ ni? Ṣèjọba ọ̀gbọ́n ni? Ibo ni information ti wá sọ́dọ̀ State House? Ṣé lọ́dọ̀ tí lọ́wọ́ àdájà kan, àbọ̀dọ̀ tèmi, àbọ̀dọ̀ ẹlòmíì? Àwọn ìwọ ló gbé information fún wọn ní government house pé tí wọ́n ń fẹ́ nì, tí wọ́n fi jókòó lẹ̀, tí wọ́n fi ń bi wá wípé, tí wọ́n ń bira wọn wípé tí wọn náà lè gbà tó wá pé wọ́n ní gómìnà kó fún wọn ṣàríà? Ọ̀rọ̀ yìí rújú. Ẹsẹ̀ rẹ, ẹsẹ̀ yẹn dàpọ̀ mẹ́sẹ̀ rẹ kó láàrin yẹn. Ọlọ́ọ̀ nìkan ló láàrin yẹn. Ọlọ́ọ̀ nìkan ló lè sọ tí ń jọ tọrọ mẹ́ báyìí. Kọ́lọ́ ń jẹ́ kí wọ́n fi wọn kalẹ̀ lẹ́yìn oṣù kan. Ẹni tí mo sọ yìí mọ́wọ́ àtòtún sọ pẹ̀lú àlàáfíà látò mọ tí ń ṣẹlẹ̀ gangan. Tí wọ́n bá release wọn lónìí olónìí yìí, tó yìí jẹ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run ọ̀jẹ̀ wọn release wọn lónìí yìí. Tí wọ́n bá release wọn lónìí yìí, ẹ̀ lè gbó tọrọ lónìí náà. Ẹ̀rú ọmọ bá wọn ni so tọrọ kẹ wọ́n dákẹ́ ni sí. Èyí tí bá dé ń sọ̀rọ̀, ẹ má ti gbọ̀rọ̀ ẹ̀gbọ́. Lẹ́yìn oṣù kan tọkàn bá ti balẹ̀, lẹ́tọ̀ wá gbọ́ pé ha, ojúmọ̀ rí mẹ́wàá, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún, wọ́n ṣe wá, wọ́n sẹ́yìn. Ìgbà yẹn látòrò tọrọ kì í sásìkò yìí. Ìjọba ń parọ́ ni, bandit ń parọ́ ni, àwọn tí ń sọ̀rọ̀ ń parọ́ ni. Ọ̀sẹ́ni olè mẹ́tí ń parọ́ báyìí. Ọlọ́run nìkan ló mọ̀. Àwọn tí sì ń parọ́, wọ́n mọra wọn. Bí ìjọba bá ní ń parọ́ ni, wọ́n mọra wọn. Báwọn bandit ní ń parọ́ ni, wọ́n mọra wọn. Báwọn tí wọ́n kọ́ yìí náà ni àwọn ọmọ iléèwé àti àwọn mísẹ́sì yìí, àwọn ọ̀gá iléèwé, báwọn náà wọ́n parọ́ ni, wọ́n mọra wọn. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ gbogbo ẹ̀ jù. Ká má pẹ́ jù lórí yẹn. Ẹ jẹ́ kí n gbé àfa kan wá láti ìlú Ìlọrin. Ẹ jẹ́ kí alájà kan lánàá, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ti pọ̀ jù, ká fún wọn sinmi díẹ̀. Ẹ má bínú o. Ẹ jẹ́ kí n gbé àfa ńlá ńlá kan wá láti ìlú Ìlọrin. Yà wọ́n wà bá wa dá sí ètò. Bóyá èyí tẹ̀ máa wo fídíò mi látẹ̀yìn wá, bá pé èèyàn burúkú bá ní mí sí mufti ìlú wo, bá pé èèyàn burúkú bá ní mí sílẹ̀ Yorùbá, ẹ gbọ́ lẹ́nu àfa yìí àti ìlú Ìlọrin ní ti lọ gbé wá. Ẹ wàá gbọ́n táfà yìí sọ nípa tí wọ́n ń pè ní security. Ẹ rí i pé mi máa ń tẹnu mọ́ wípé ètò àlàáfíà ní security. Kò sí tọ́kẹ́ sí mbẹ́, kò sí tọ́ka ìran kan bẹ́ẹ̀ pé Ìjẹ̀ṣà lẹ́ni yìí, Ọ̀yọ́ lẹ́ni yìí, Ìbàdàn lẹ́ni yìí, Ògbómọ̀ṣọ́ lẹ́ni yìí, kò sí tọ́ka mbẹ́. Èkìtì lẹ́ni yìí, kò sí tọ́ka mbẹ́. Àjọ pawọ́ papọ̀ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yà tọ́lá wọn pín wálẹ̀ Yorùbá yìí nínú Yorùbá, àjọ pawọ́ pọ̀ ní láfìjà tó wà lẹ́yìn. Ẹni èèyàn tó bá wá dìde, ẹnikẹ́ni tó bá dìde nílẹ̀ Yorùbá yìí, kódà bí òsì nílẹ̀ Yorùbá tó wà lẹ́mí, ẹnikẹ́ni tó bá wá dìde tó jẹ́ ìran Yorùbá, ìsọ̀ràn mi o, ìran mi lè sọ tó bá wù ń pa wá o. Ìran kí náà tó bá wá dìde nílẹ̀ Yorùbá yìí, ilẹ̀ yìí ló wà ní, òkè òkun ló wà ní, tó wá ní wípé kí wọ́n kó wa lẹ́rú ni tó wò òun, tó wá ní pé ìgbésẹ̀ tí Ìbà Gani Adams ń gbé láti ràn lọ́wọ́ ń bí òun nú, tó ní ìgbésẹ̀ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Tí wọ́n ń gbé lórí ìran Yorùbá ń bí òun nú. Ìgbésẹ̀ tí àwọn Àmọ̀tẹ́kùn ń gbé ń bí òun nú. Ìgbésẹ̀ tí àwọn Àgbẹ̀kọ̀yà ń gbé ń bí òun nú. Ìgbésẹ̀ táwọn ọdẹ ìbílẹ̀ wa ń gbé, ẹ̀rí pé ìgbésẹ̀ yìí náà wọ́n gbé lórí ire tí wọ́n pa mẹ́ta lára wọn. Ọdẹ mẹ́ta wọ́n pa lórí àwọn tí wọ́n kó yìí. Wọ́n pa ọdẹ mẹ́ta ní fọ̀nàfọ̀sù. Wọ́n pa onímọ̀síìnì méjì tọ́jà làlú ọjà márùn kó tó di pé pa Mr Michael ọjà mẹ́fà. Gbogbo ẹ̀ látòkè látọ̀ bá wá dìde wípé òun ò ní support àwọn yìí, Ọlọ́run ní sí lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ó padà lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ kìrìsìtẹ́nì ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni, Ọlọ́run ó padà lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà. Gbogbo ẹ̀ tó bá dúró pé ká má bọ́ lóko ẹrú, ká má bọ́ lọ́wọ́ inú lásìkò tá a wà yìí, wọ́n jẹ́ pọ̀ ní wọ́n máa dín náà tó máa fi gbé wa, òun lòun máa la ọ̀nà tó máa fi gbé wa, òun lọ́wọ́ máa kọ́ àwọn ajínigbé lọ́wọ́, òní àmọ́ sì wá lọ́nà pé a gbọ́dọ̀ gbèjà ara wa. Tolúwẹ̀ ò ní dáa, tolúwẹ̀ ò ní dáa, tolúwẹ̀ ọba jẹ́ ni. Ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kìrìsìtẹ́nì, ó jẹ́ oníṣẹ̀ṣe ni. Nínú wàhálà tó wà nílẹ̀ yìí, kó wọn kọ́mọ̀ nínú lọ́wọ́ kan tó fẹ́ ṣe fúnra wa, kọ́mọ̀ nínú lọ́wọ́ kan tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá, kọ́mọ̀ nínú lọ́wọ́ kan tó fẹ́ ṣe fáwọn tí wọ́n gbé. Wọ́n á jẹ́ pé àwọn tí wọ́n gbé yìí, àwọn tó fẹ́ gbà wọ́n kalẹ̀ làwọn máa takò wọ́n pé wọ́n gbọ́dọ̀ gbà wọ́n kalẹ̀. Kò ní dáa fún wọn, kò rúra wọn bẹ́ẹ̀. Wọn ní bá ti ṣe, wọn ní rán àgbègbè àfi tí wọ́n bá túbá, àfi tí wọ́n bá pààrọ̀ wá wọn nìkan ló kù. Ẹ jẹ́ kí n gbé àfa Làbíbù wá láti ìlú Ìlọrin.
Wọ́n sọ pé Yorùbá kí ṣe Sunday Igboho lọ ẹ̀ẹ́dẹ̀ níṣẹ́ sọmọ tí wọ́n gbé àbí àwọn yìí wọ́n gbé àbọ̀kọ yìí wọ́n dúnbú bí ẹran tó bá gbé ìkànnì àwọn bọ̀dá tí wọ́n dúnbú bí ẹran tó kọ́ ọmọ ẹ̀rọ àti àwọn ẹ̀rọ irú náà níṣẹ́ sí obìnrin tíṣà lè tí wọ́n na ìbọn sí lójú báyìí, wọ́n tó na ìbọn sí lójú báyìí. Tó bá gbé ìyàwó tí ní àbábúrò yín àbẹ́gbọ̀n yín lóbìnrin àbọ̀mọ yín lóbìnrin wọ́n na ìbọn sí lójú báyìí, kí ṣe Sunday Igboho wá gbà wọlé ẹ̀ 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 ti dé abẹ́ ẹ̀mọ́ abẹ́ ẹ̀mọ́. Mo tọ́ nǹkan tí wọ́n tún ṣe, wọ́n tún fi ọ̀rọ̀ abájú tí wọ́n tún fi ṣe content. Wọ́n ní pé Nàìjíríà yìí báyìí, nǹkan tó ń pa àwọn èèyàn kún, àwọn èèyàn ṣàkíyèsí sí ẹ̀ tó fi ṣe content. Express ọ̀nà kó mẹ̀yẹ, lẹ́sìpẹ̀sì ọ̀nà kó mẹ̀yẹ tẹ́ bá ti kọjá gbúnà àti díẹ̀ àpàdé wọn mẹ̀ lóru tí wọ́n gbé mọ́sí yóò tó 150, 150, 150 àti àlùbà 150 machine bẹ́ẹ̀ ni tí wọ́n gùn àwọn àpàdé wọn tí Sunday Igboho bá ṣe yẹn lọ́tọ̀, ẹ tí ọ̀sẹ̀ yẹn lọ́tọ̀, ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ kó ọ̀rọ̀ insecurity yìí o. Wọ́n àgàdà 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 mùsùlùmí sẹ́ni pé Islam ló ń tì wọ́n lọ́rùn tí gbogbo ayé sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ politics ni. Ó yẹ gbogbo ìyàwó ìyá wa láti bọ́ láti sọ pé ẹnìkan ẹgbẹ́ nìkan ẹgbẹ́ bí sẹ́ni gbogbo wọn àwọn lẹ́nu àwọn lẹ́nu ẹgbẹ́ àti àwọn afẹ́tú wọn bẹ́ bóde bí ọ̀pọ̀ lọ́jọ́ tẹ́ ẹ̀ mọ́ tẹ́ Nàìjíríà ni ó mọ̀ sí kọjá bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ sí kó bẹ́ẹ̀ ìmọ̀ ẹni tó fi ọ̀bẹ gún ẹnìkan tó pa ẹni ẹbí ẹran, ẹnìkan wá dìde, ó ní òun lè bá wọn lọ ṣe ẹ̀yìn tàwa tó ń takò àkọ́yẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ gbọ́dọ̀ tí afa Làbíbù lọrin sọ yẹn sí báyìí. Afa ńlá afa yìí lọ lórí Ìlọrin o, ní gbogbo ilẹ̀ Yorùbá o. Afa ńlá ni afa Làbíbù o, Sheikh Labib. Wọ́n ní sọ yẹ ká máa tako ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́. Báwọn mufti ìlú wo ṣe ń tako lóye Sunday Igboho, ní sọ yẹ ṣe Yorùbá gidi nírú yẹn, sáwọn èèyàn rẹ ni wọ́n. Ìlànà fi ń sọ pé ẹ jẹ́ ká wise bọ́n tó jẹ́ kínú mi ó dùn ní wípé Ọlọ́run ti là wá lójú. Àwọn tá a jẹ́ Yorùbá, Ọlọ́run ti open eyes wa, ọpọlọ wa ń ṣiṣẹ́ gidi gbogbo gbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, gbogbo ló ń ṣiṣẹ́ gidi, ló ń ṣiṣẹ́ rere. Kìrìsìtẹ́nì ló jẹ́ ni, mùsùlùmí ló jẹ́ ni, oníṣẹ̀ṣe ló jẹ́ ni, wá ọyọ̀ kan gbogbo wa nípa ètò security. Ẹ má jẹ́ kí ẹnìkan kan kó tàn yín jẹ nípa ètò ààbò. Ẹ má jẹ́ kí ẹnìkan kan kó fẹ̀sìn kankan tàn yín jẹ. Ní tí wọ́n jẹ, ní tí wọ́n mu, ní tí wọ́n nà, tí wọ́n lò ní wọ́n wá. Kí láyé wọn bàjẹ́, kí ilé ayé wọn rún jégéjégé láwọn tí ń wá ìfàsẹ́yìn fúnra Yorùbá. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ̀nà gbégbà tí wọn ò ní dáa àbí tí a bá tó túbá, tí a bá padà bí ìṣekúṣe. Wọ́n ń pa wá, wọ́n ń kó wa, wọ́n ń dó wa, ń dokú do, wọ́n ń gbé àwọn èèyàn lórí, wọ́n ń pa wọ́n, wọ́n ń dún wọn, wọ́n ń gbowó ńlá lọ́wọ́ wa. Ẹ̀ ló ti ń kó jáde nínú gbóni. Àwọn kìíní yóò ṣe kó jáde lórí YouTube ni wọ́n lè ban channel yẹn, wọ́n lè tì í pa. Àwọn fídíò tí máa ń rí, àwọn bí àwòrán tí máa ń rí tí bá ń gbé hàn á, obìnrin ò ní lè wò ó. Àwọn obìnrin ò ní lè wò ó. Mo máa ń delete wọn kí ẹ̀ má mistake lè post ẹ̀ sára fídíò kọ́mọ́ kó bá channel. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ọkùnrin yóò sunkún. Wọ́n lọ́dún owó ga tó tẹ́lá nínú gbó tí wọ́n arrange owó kalẹ̀ nínú gbó bí àpò ẹ̀wà, ọ̀gá tó tẹ́lá lẹ́lẹ̀ báyìí. Àwọn míì nulẹ̀ táwọn Fúlàní máa ń kọ́ nugbó yẹn, wọ́n sì lọ́dọ̀ owó sì kún, wọ́n máa fi kámẹ́rà sóò rẹ̀ báyìí. Àmì òkòwò síwájú àwọn owó tẹ bá pín wọn ni tí owó ọ̀gá bí òkè wájú wọn báyìí, wọ́n wà kó gbọ̀n àdá àké wọn àkó tì báyìí. Sẹ́yìn làwọn kan wà dúró wípé ẹnìkan kan gbọdọ̀ gbèjà wa, kò ní dá fúnra dínà wọn. Òní bá ti ṣe wọn ìran ìgbègbà àfi tí wọ́n bá change lókù, àfi tí wọ́n bá gba ìran Yorùbá kalẹ̀ lókù tí wọ́n kó ayọ́nu ewu yìí. Kì í ṣe pé ẹ̀ lè ràn wá lọ́wọ́. Ẹ tó tún wá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ tó máa discourage wọn, ẹ máa sẹ́rù bà wọ́n, ẹ máa dájọ́ kú fún wọn, ẹ máa kó pàyà fún wọn, ẹ máa sọ fún ìjọba wọn gbọ́dọ̀ ràn wá lọ́wọ́. Ẹ sì ní dìde kẹ́ ràn wá yìí lọ́wọ́, kò ní dáa fún yín. Ẹ tá ìṣerú iṣẹ́ yẹn, kò ní dáa fún yín. Ẹ ní bá ti ṣe ẹ ní lọ́nà gbégbà, kò ní dáa fún yín. Lẹ́yìn tá ìwúrú wa yẹn, kò ní dáa fún yín. Ó jẹ́ mùsùlùmí náà, jẹ́ kìrìsìtẹ́nì, ọjọ́ oníṣẹ̀ṣe ni tó dúró ń dúró pé àwọn tó dúró fún wa láti ràn wá lọ́wọ́, tẹ́ máa sẹ́rù bà wọ́n, tẹ́ máa report wọn fúnjọba, wọ́n sì ń kó wa. Ẹ̀ sì lágbára kankan tẹ́ ẹ lè ṣe fún wa láti gbẹ̀ wá kalẹ̀. Ṣé bí ẹ ṣe ń pa wáyìí lọ́wọ́ àdùnmọ́ yín? Bí ẹ ṣe ń kó wa yìí lọ́dùnmọ́ yín? Ẹ wá ń pera yín láàfáà kan, ẹ ń pera yín ní pásítọ̀, ẹ ń pera yín babaláwo kan, ẹ wá ń dínà gbogbo àwọn tó fẹ́ ràn lẹ̀ Yorùbá lọ́wọ́ lẹ̀ ń dínà mọ́. Kò ní da fúnra dínà yín. Ẹ ní bá ti ṣe ẹ̀rí lọ́nà gbogbo àfi tẹ́ bá tó túbá lókù, tẹ́ bá ṣe tọ́tọ́, tẹ́ bá ṣe tọ́ yẹ. Ẹ máa fi wá pawó kẹ́yìn ò lè máa rówó gbà látòkè òkun wá, kẹ́ máa rówó gbà Sáúdí. Bí ẹ ṣe ń pa wá ìwádùn mẹ́yìn, Ìrandíran yìí ò ní soríire. Àmì àṣẹ, àfi tẹ́ bá tó change.
Kẹ́tẹ́ fi wọ́n tẹ́ fi pé kò lè ṣe sójà ní tí ń rí ni ṣé Sunday Igboho gbé wọn wá pa yín mọ́lẹ́ pé òun fẹ́ pa yín, àbí kó gbọ́ lọ́wọ́ yín, àbí kó lé yín kó lulẹ̀ yín. Gbogbo àwọn tí ẹ tẹ́ ìgbà pé wọ́n lè ṣe bí ọlọ́pàá, bí nǹkan kan, bí àwọn security mi náà tẹ́ ìgbà pé wọ́n lè ṣe, táwọn sọ pé èèyàn làwọn, táwọn sọ pé èèyàn làwọn, àwọn gẹ̀ẹ́tì wọn náà yín tẹ́ ẹ gbà pé àwọn eléyìí èèyàn rí wọn, pé àwọn eléyìí dáa ju Sunday Igboho lọ. Sàdúgbẹ̀tì wọn náà yín táwọn yìí kẹ́ báyà wọn pé èèyàn rí làwọn o. Èèyàn jáde, ó ní kẹ́tẹ́ kóun lọ forí wọn, òun lọ wọ́n dé nísìn pa ẹ tó wọn takò. Gbogbo àwọn tí ìyàwó ń bẹ nínú igbó láti jọ yìí, àwọn tó ń bẹ bẹ́ẹ̀, àwọn tó ń bẹ bẹ́ẹ̀, wọn ò ní sọ fún wọn pé àwọn fẹ́ lọ ṣe fún wọn káwọn ní ká lọ. Kálukú wọn sọ lẹ́nu bá bàtí iṣẹ́ yìí nǹkan bá ẹni tó bá yègín, ẹni tó bá yègín lọ́nà nínú ọ̀rọ̀ ìgbín fún ẹ̀ tí ń lọ ní gbóná, ó mọ̀ pé èlé ni kì í sẹ̀rọ̀.
Ẹgbọ́n tí Afọlábí bù sọ yẹn o. Gbogbo ẹ̀ ń tẹ́ dúró ń dúró wípé kíran Yorùbá máa ń lọ síwájú, wọ́n máa kó wa lẹ́rú ní ilé ayé yànnà yín ò ní dáa, ẹ̀ ní lọ́wọ́ ti ṣe ní lọ́nà gbígbà, àfi tẹ́ bá tó túbá, àfi tẹ́ bá tó ronú pàwàdà, tẹ́ ṣe rere tó yẹ fúnlẹ̀ yín, tẹ́ ṣe rere tó dáa fún àwọn ọ̀ràn yín. Níbẹ̀ ẹgbọ́n tí làbí àbá làbí bù sọ, ẹni egbín lòun ẹ̀rọ ara ìbárọ̀gbìn ìbọn síta ẹ̀ bá rí mú. Olórí kan ló fi kọrin, ẹni tó ègbé tó lòun ẹ̀rọ, ṣé ara rọ ìgbín ló fi jáde lọ́nà lọ́sàn gangan? Ṣébi kọ́ nípa ìgbín tó fi jáde nu o? Ẹni egbín lòun ẹ̀rọ ara ìbárọ̀gbìn ìbọn síta ẹ̀ bá rí mú. Orin yẹn lè nígbà kankan, ó jùjú kan lọ́kọ. Ẹni egbín òun ẹ̀rọ ara ìbárọ̀gbìn ìbọn síta ẹ̀ bá rí mú. Èdè ìlú wọn ló fi kọ́, èdè Ìjẹ̀ṣà bí kankan àbí Èkìtì. Ó ní ẹni tó ègbín tó lòun he ẹ̀rọ ara ìbárọ̀ ìgbín bí tó wà kì bá jáde ìwọ́ wà rí mú. Ẹni egbín lòun ẹ̀rọ ara ìbárọ̀gbìn ìbájáde ìbárímú. Ẹ wà nìyẹn.
Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn lọ́wọ́ lọ́wọ́ àwọn pípò yìí tó máa gbé àwọn bẹ́ẹ̀ kan wáyé wọn lẹ́yìn kan ni wọ́n ti gbà ó yá ó jọ wáyé wá ẹ wáyé kan lọ ẹlẹ́gbà wọn ẹgbà wọn wọlé kan lọ. Sọ́gbẹ́ ọmọ tí yín ni, sọ́gbẹ́ ọkọ tí yín ni, sọ́gbẹ́ àwọn tí yín ni, wọ́n gbé ara yín. Ẹ tó lè sọ fún wa pé òun gbà kí Sunday Igboho lọ táwọn àtẹlẹ́ rẹ̀ lẹ́tẹ́ pé ọkọ rẹ̀ bẹ́ẹ̀, àbí ọmọ rẹ̀ bẹ́ẹ̀, àbí àwọn rẹ̀ bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ àwọn tí wọ́n gbé yìí tó bá wá jáde ní àwọn òfẹ́ Sunday Igboho lọ́gbọ̀n nílẹ̀ ẹ̀hẹ́n àìpẹ́ nìyẹn sọ̀rọ̀ wọ́n ní tí ò sí àwọn rẹ̀ bẹ́ẹ̀, kò sọ́kọ rẹ̀ bẹ́ẹ̀, kò sọ́kọ rẹ̀ bẹ́ẹ̀, kò sábò rẹ̀ bẹ́ẹ̀, kò sọ́kọ rẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ̀ àbí àyùsí bẹ́ẹ̀ kò lè sọ fún ọkùnrin gbà. Àwọn ọmọ tí àwọn ìyàwó yín súnlé, àwọn ìyàwó tí wà nílé, àwọn ọkọ yín bẹ́ẹ̀ nílé, àwọn ẹ̀gbọ́n yín bẹ́ẹ̀ nílé, ẹnìkan wá jáde olóògbé àwọn yẹn lẹ̀, ìwá ní ẹ̀yìn wá ń ta ọ̀pẹ nìyẹn. Ẹrú ń tẹ̀sọ̀, ẹrú ń tẹ̀sọ̀, ẹrú ń tẹ̀sọ̀ dáadáa. Àwọn kan gbọ́dọ̀ pé báyìí Sunday Igboho ẹ̀ kì í ṣe mùsùlùmí, àwọn ìfàmọ́ kẹ́tẹ́ pé ògùn yóò lò àbí kíní kan yóò lọ ní ògbé bọ́ọ̀hùn tí ó lọ fi rẹ́síwò àwọn ọmọ, àbí tí ó lọ fi bá àwọn ẹni yẹn jà, àwọn onígbà kó lọ. Ok, wọ́n bá ọlọ́pàá lọ àbí sọ́jà lọ tó lọ gbógun lọ́kọ́ lágbèjú ìdí o. Tó bá kí ọlọ́pàá tẹ́ fọwọ́ sí pé ó lè lọ, ẹ̀fẹ́ tó fẹ́ lo oògùn àbí fẹ́ lo kíní kan, ẹ̀fẹ́ tó lọ kí wọ́n bá ní ẹgbẹ́ oògùn ó dà ọlọ́pàá tẹ́ fọwọ́ sí pé ó dà ọlọ́pàá náà lè lọ àbí sọ́jà lè lọ tó lọ bá gbógun kọ́ nǹkan tó lọ bá gbógun kọ́ nǹkan náà lọ tó lọ fi kojú àbá ní tì bọ̀ tó bá gbé torí oògùn, nítorí oògùn tí Sunday Igboho tí ó lò lẹ́nu tó pé ẹ̀gbá Sunday Igboho lọ. Ok, àwọn sọ́jà tẹ́ fọwọ́ sí pé lọ, àwọn ọlọ́pàá tẹ́ fọwọ́ sí pé lọ, táwọn náà bá gbógun lọ́kọ́, táwọn náà bá gbógun lọ́kọ́. Èwo nínú ọmọ rẹ̀ bẹ́ẹ̀ nìyí tó ń jáde lórí òun fọ́ sí kí Sunday Igboho lọ yìí? Èwo nínú ọkọ rẹ̀ bẹ́ẹ̀ nìyí? Èwo nínú bàbá rẹ̀ bẹ́ẹ̀ nìyí? Èwo nínú ọmọ rẹ̀ bẹ́ẹ̀ nìyí? Èwo nínú ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ nìyí? Èwo nínú ìyàwó rẹ̀ àbí ọkọ rẹ̀ ni wọ́n dú àbí bàbá rẹ̀ ni wọ́n dú lọ́bẹ̀ lọ́rùn tí ń jáde tó lóun fẹ́ kí Sunday Igboho dá sí nítorí pé èèyàn líle ni, èèyàn líle ọ̀kan máa ń ṣe security. Gbogbo àwọn ọlọ́pàá tó ń kàtàkùn lọ́rùn, gbogbo àwọn mami, gbogbo àwọn tó ń kàtàkùn lọ́rùn tó jẹ́ àwọn security Nàìjíríà, èwo lọ́wọ́ wọn? Èèyàn líle ọ̀kan máa ń ṣe security, èèyàn líle ọ̀kan máa ń kojú ogun, èèyàn líle ọ̀kan tó jẹ́ tó gba létí ọ̀tún tó kọ̀ tó sí wọn tó wà ní òun náà lógun. Ẹ jẹ́ ká ló dáhùn dáadáa. Ó ti gbogbo yẹn kò yá wa fà kò sí jẹ́ mùsùlùmí kó jáde kó òun gbà tó ṣiṣẹ́ Igboho lọ lẹ́yìn náà pé àwọn ẹni ń gbé ní ìkọlọ́run, mùsùlùmí ń gbé kọlọ́run tí wọ́n lè mọ̀ pé òṣèlú kì í sọ̀rọ̀ mùsùlùmí.
Ẹgbọ́n tí Afọlábí bù sọ sí o pé ìtọ́ wà nílẹ̀ yìí, mùsùlùmí ẹ̀sìn Islam wọn fi ń kọ́ lọ́rùn. Wọ́n ní sẹ́tì màpọ́rọ̀ òṣèlú ni. Mufti dẹ̀ ń sọ wípé olóyè ń sọ katakata wípé kò sọ̀rọ̀ òṣèlú ni, pé Chief Sunday ọmọ ti ń sọ kì í sọ̀rọ̀ òṣèlú ni tó wà nílẹ̀ ní sàn takò lóye gbogbo ọ̀nà. Wọ́n sàn takò lóye gbogbo ọ̀nà ilẹ̀ àfẹ́ ìgbẹ́ rẹ̀ sọ jáde yìí. Ẹ jẹ́ ká tuntun gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́.
Èèyàn lọ́kàn tó jẹ́ tó gba létí ọ̀tún tó kọ̀ tó sí wọn tó wà nínú ògbé òun náà lógun. Ẹ jẹ́ ká ló dáhùn dáadáa. Ó ti gbogbo yẹn kò yá wa fà kò sí jẹ́ mùsùlùmí kó jáde kó òun gbà tó ṣiṣẹ́ Igboho lọ lẹ́yìn náà pé àwọn ẹni ń gbé ní ìkọlọ́run, mùsùlùmí ń gbé kọlọ́run tí wọ́n lè mọ̀ pé òṣèlú kì í sọ̀rọ̀ mùsùlùmí.
Ẹ gbọ́.
Èyí jáde wọ́n sọ pé èyí gbà kí Sunday Igboho lọ ẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́ sọmọ tí wọ́n gbé àbí àwọn yìí wọ́n gbé àbọ̀kọ̀ yìí wọ́n dúró bí ẹran tó bá ké ìkànnì àwọn bọ̀dá àti ẹran dúró bí ẹran tó kọ́ ọmọ ẹ̀rọ àti àwọn ẹ̀rọ irú náà níṣẹ́ sí obìnrin tíṣà lè tí wọ́n na ìgbọ́n sí lójú báyìí, wọ́n tó na ìgbọ́n sí lójú báyìí. Wọ́n gbé ìyàwó tí ní àbábọ̀ yìí àbẹ́gbọ̀n yìí lóbìnrin àbọ̀mọ̀ yìí lóbìnrin wọ́n na ìgbọ́n sí lójú báyìí kí Sunday Igboho wà lóhùn báyìí gbà wọlé ẹ ẹ níbo ẹ bẹ̀rẹ̀ wọ́n ẹ̀kọ́ lọ́wọ́ báyìí náà tó bá gbé báyìí náà tó bá jẹ́ báyìí gbé àbí tó jẹ́ ìgẹ̀dẹ̀ gbé àbí tó jẹ́ ìyàwó gbé ẹ bẹ̀rẹ̀ wọ́n náà yẹ̀dá máa sọ ẹ fẹ́ gbé báyìí kànú náà báyìí sí yìí látọ̀ náà pé ẹ sọ̀rọ̀. Ẹ tó àyè gbóná yóò ní ẹ̀rọ ìgbì fún ẹ̀ tí lómi gbóná tí lómi gbóná mọ̀ kí ṣe ọ̀nà kékeré àwọn tó ń bẹ lọ́wọ́, àwọn tó ń bẹ bẹ́ẹ̀, àwọn tó ń bẹ tó ṣàwọn ẹ dá sọ fàtí o kí ni Sunday Igboho ṣe gẹ́gẹ́ tó fi yóò fẹ́ lọ gbà wọn mọ́lẹ̀ láti ní òyà kí n wẹ̀ lọ irú táwọn lè fẹ́, irú táwọn lè fẹ́ gẹ́gẹ́. Ẹ wà lọ́wọ́ gbogbo, ẹ wà lọ́wọ́ express, ẹ wà lọ́wọ́ gbogbo.
Àwọn jáde, àwọn èèyàn lọ́nà káàkiri, àwọn onígbò ṣe rí, àwọn onígbò ṣe rí. Ah, ọmọdé nǹkan ti bàjẹ́, nǹkan ti dàrú, ogun ti dé, abẹ́ mi nǹkan tẹ̀sọ̀, ogun ti dé. Wọ́n láti bá dé yẹn, tó bá dé yẹn, mùsùlùmí sàwọn sọ́ọ̀sì, Kírísítẹ́nì wọ́n láti yóò sàwọn balẹ̀, wọ́n láti láì àwọn àgbàlẹ̀ ilé àwọn oko, wọ́n láti sàwọn sọ́ọ̀sì. Kó mọ lọ́wọ́ ẹni bọ́ ẹni bọ́ yìí mo sọ̀rọ̀ yìí sí ẹ wí nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn yìí, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní ṣáà nǹkan tó ṣẹlẹ̀ ní tó yẹ pé nítorí ẹ̀sìn tó ní ẹ̀gbà tí Sunday Igboho ṣe mùsùlùmí ẹ lẹ́bi sọ bẹ́ẹ̀. Ìgbà tó yẹ tẹ́lẹ̀ hospital ẹ yọ káàdì iwájú dókítà tẹ bìlọ́ọ̀gì sí lẹ́nu ló dá inú tí èsì mùsùlùmí ẹ̀sìn wọlé mọ̀ tí ń ṣe ẹ̀sìn kó dá inú kó mọ̀ fún lábẹ́rẹ́, ẹ̀sìn kó dá inú kó mọ̀ fún lábẹ́rẹ́. Nǹkan yọ̀ kan tẹ́mi rí níbẹ̀, Sunday Igboho ilé ẹ̀sìn irú ìyàbá yẹn, òun ni àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ tí wọ́n máa lọ yẹn pé náà ní ẹni sìn ṣẹ́gbà tó gbogbo ẹ̀ dàrú, ẹlẹ́bọ tó ń lọ dàwọn lẹ̀. Ẹ̀yọ̀ kan tẹ́mi rí mẹ́rin tí wọ́n máa sọ ọ̀rọ̀ tó bá rí bẹ́ẹ̀ ni sáà ló ń gbé àgbà pé wọ́n máa ń sábò tó bá ti yìnbọn gbìyànjú náà, sáà ló ń gbé àgbà pé mo mọ̀ ni, sáà ló ń gbé àgbà pé mo mọ̀ ìta ni. Information àwọn náà ni tó sọ fún mọ́ ni mọ́nà ni báyìí ní ká ṣe o, báyìí ní ká ṣe o, báyìí ní ká ṣe o, òun náà kọ́ fún Kùránì. Ẹni ẹ̀kọ́ kúrò àgbà pé àlùbáni o, ogun kígbẹ́ ni o, manual ni tọ́lọ́ fi bá òjíṣẹ́ àbẹ́ni wọn sọ̀rọ̀. Gbogbo àwọn òjíṣẹ́ tó sì wáyé pàápàá ní tíra tiwọn, Jésù ní titiẹ̀. Òkúrò àlùbáni pé àlùbáni o, ogun kígbẹ́ ni o, manual ni tọ́lọ́ fi bá òjíṣẹ́ àbẹ́ni wọn sọ̀rọ̀. Gbogbo àwọn òjíṣẹ́ tó sì wáyé pàápàá ní tíra tiwọn, Jésù ní titiẹ̀, alẹ́ Musa ní titiẹ̀, gbogbo àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n fún ní tíra tiwọn. Àwọn Ibrahim ní titiẹ̀, Yáyá ní titiẹ̀, Zakariya, gbogbo wọn ní tíra tiwọn. Nǹkan tí wọ́n fẹ́ràn wọn ń ṣe rẹ̀, nǹkan tó fẹ́ràn wọn ń ṣe rẹ̀, wọ́n kọ́ sínú tíra wọn, wọ́n sẹ̀dẹ̀ sí wọn, wọ́n náà gbọ́ kalẹ̀ nípa àti nìyẹn. Bàbá rẹ ní ẹlẹ́bọ̀ kan tó hàn relate Sunday Igboho mọ́ra rẹ̀. Sunday Igboho sọ fún pé òun gbìyànjú kankan, Sunday Igboho gbìyànjú kankan, kò gbìjà Kírísítẹ́nì, kò gbìjà ẹlẹ́bọ, kò gbìjà nǹkan, ń gbìjà ọmọ ènìyàn, ọmọ ènìyàn. Àwọn sọ́jà tí wọ́n kó sí báàgì, ẹ̀sìn wọn ní òsínlẹ̀ tán, ẹ̀sìn wọn ní òsínlẹ̀ àwọn ọlọ́pàá tán, ẹ̀sìn wọn ní òsínlẹ̀ àwọn navy, ẹ̀sìn wọn ní òsínlẹ̀ àwọn dọ́kítọ̀. Tó bá jẹ́ ọ̀rọ̀ kátó kọ̀mínítì ara ẹni ṣe, kátó ìlú ara ẹni ṣe, ọ̀rọ̀ ẹ̀sìn bọ́lá sọ yìí, ọ̀tọ̀ ọ̀tọ̀ lẹ̀sìn wà nípasẹ̀ kankan. Tọ́ba rẹ̀ tí wọ́n bẹ̀ iṣẹ́ tí gbogbo ayé fún gbogbo èèyàn tó wá fẹ́ máa lo tẹ̀sìn ẹ̀ ìgbà yẹn àwọn olùkọ́ sí ní tó fa nǹkan tó fa tí ìwádìí sọ̀rọ̀ sí yẹn, ní tó fa nìyẹn, ní tó fa tí ìwádìí sọ̀rọ̀ collapse yẹn. Ààrẹ tí ìṣe sí yẹn lára ṣiṣẹ́ yẹn, Sunday Igboho ní eléyìí tó gbé dání, kì í sọ̀rọ̀ ìwádìí sọ̀rọ̀ tí wọ́n padà fún wọn ní ṣe tẹ̀sìn rárá o. Sunday Igboho gan, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìdílé kan ìṣẹ̀ṣe kọ́ ló gbé dání níbi ìwádìí sọ̀rọ̀ yẹn gan náà. Ní tó fẹ́ gbé dání pé bí a ṣe ń di àwọn èèyàn yìí, ó má jẹ wọn mọ́. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn àwọn èèyàn tó ń bá ṣe ní wọ́n yí mẹ́sìn òun láti gbogbo tó wà lẹ̀. Ilé rẹ̀ gbọ́ tí Sunday Igboho sọ pé ẹ̀sìn òun gbìjà yìí, kò sẹ́ni tí ò bá ṣe. Ó ní alájà nínú ilé tó fẹ́, ìyàwó rẹ̀ tí ń kírun méjì wá tó lọ mọ́kàdá bẹ́ẹ̀ ni. Ó ní ìdílé Kírísítẹ́nì, ẹnì kejì Kírísítẹ́nì lòun pàápù gidi, ẹnì kejì òun náà mùsùlùmí lòun náà pàápù gidi, tí kì í ṣe pé mùsùlùmí bàjẹ́ nǹkan ó mọ̀ ní ń kírun gidi bẹ́ẹ̀ ni. Tí Sunday Igboho lè tí wọ́n kọ́ kírun. Ẹ̀yin ìjọba yìí bí tẹ́ gbọ́dọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí ìgboro ti dàrú yẹn o. Ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn sábà travel, àwọn jáde, àwọn wà nínú àwọn igbó fún 3 hours sígbà míì, àwọn ìgbà ìrọ̀lẹ́ dalẹ́ jíjọ́ kejì náà mi ó ní dábàá nínú ọ̀nà. Ọ̀rọ̀ ti kó mẹ́sẹ̀ wo, ọ̀rọ̀ ti kó mẹ́sẹ̀ wo. Ẹni tí o bá láyà nísìn tó bá kó òkú ní aago 7 alẹ́, òbí dábẹ́rẹ́ òun lọ Ìbàdàn, òbí dábẹ́rẹ́ òun lọ sí ọ̀rìn tí o bá láyà. Àní ọ̀sán gan, aago 4 ìrọ̀lẹ́, àwọn ìgbìyànjú wọ́n ń dá ojú ọ̀nà, aago 4 ìrọ̀lẹ́, aago 4 ìrọ̀lẹ́ wọ́n ń dá ojú ọ̀nà. Àwọn ẹkú ẹni ọ̀nà ni. Kí ló sọ yìí? Nǹkan ti dé abẹ́ ẹ̀mọ́ abẹ́ ẹ̀mọ́. Mo sọ̀rọ̀ nǹkan tí wọ́n tún ṣe, wọ́n tún fi ọ̀rọ̀ abájú tí wọ́n tún fi ṣe content. Wọ́n ní pé tí Nàìjíríà yìí báyìí, nǹkan tó ń pa àwọn èèyàn kún, àwọn èèyàn ń ṣàkíyèsí sí ẹ̀ tó fi ṣe content. Ẹ̀ ló ń dàgbà bójú lẹ́yìn yọ bí àdáwọ̀ kan àti wáṣẹ̀ bọ̀ àwọn àìgbé kìí sí bandit, àwọn kàmí ṣe content tiwọn ni wọ́n lè ṣe báyìí. Àwọn ọmọ ènìyàn, àwọn ènìyàn sàn, àwọn ènìyàn lẹ́bàá, àwọn ènìyàn lẹ́bàá, àwọn ènìyàn ojú ọ̀nà mọ̀nà ojú ọ̀nà mọ̀nà tí wọ́n ti bá lẹ́bi mọ́tò 10 àbí 20 láti lọ́yìn débàdàn tí wọ́n lè dá wọn. Kò lọ síbi tí wọ́n ní ìṣèjọba ìṣòro ọ̀nà nìkan mọ́. Express ọ̀nà kó mẹ́yẹn, lẹ́sìpẹ̀ ọ̀nà kó mẹ́yẹn tí wọ́n ti kọjá búrú àti díẹ̀ àpàdé wọn bẹ̀rẹ̀ lóru tí wọ́n gbé mọ́sí yóò tó 150, 150, 150, 150, 150 machine bẹ́ẹ̀ ni tí wọ́n gùn àwọn pàdé wọn. Ní Ìsàfúà ọ̀nà Kìṣí, nítorí ìbámu darí Kìṣí bọ̀ tí mo tún ní program kan lálẹ́ nínú ni Tá ń darí bọ̀, àpàdé wọn ní Musafa, wọ́n wọ 300 pẹ̀lú mọ́ṣíìnì tuntun. Bẹ́ẹ̀ ni, kí lè sọ yìí ní àbáyìí, ẹ̀yin bíbù yìí, ọ̀rọ̀ ti kọ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ ti kọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí àtijọ́ àti wọn tí ń bẹ̀rẹ̀ tó pọ̀lìtì ẹ̀mí wọn balẹ̀ mọ́. Ẹ̀tọ́ wọn lẹ́nìkan tó ti lórí òun lè gbìyànjú lórí ẹ̀, ẹ̀tọ́ wọn criticize lórí kíni kíni criticize.
Ẹ ṣe gan jàre bàbá wa, àfáwà tíráì gan, ilé wọn náà ò ní bàjẹ́. Lábẹ́ fídíò yìí, ẹ̀yin tẹ́ ti subscribe sórí channel yìí tipẹ́tipẹ́ tẹ́ ti ń wò wá bọ̀, ẹ̀kan subscribe wa mọ́ra létí o, notification ẹ̀kan ni. Àwọn olórí alábàákẹ́ tá ti wo fídíò bọ̀ tipẹ́tipẹ́ tá ti subscribe pẹ̀lú àwọn olórí alábàákẹ́ tẹ́ pé àkọ́kọ́ ní láti wo fídíò wa, ẹ wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ rí ìtàkùn subscribe, SUBSCRIBE, ẹ rà fi kà tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn mọ́lẹ̀, aago yẹn padà yóò di mẹ́ta. Ètò àlókè pátápátá ní kẹtẹ wọn kún ní ẹ̀dùn mi fóònù mi, kún fún mi fóònù mi, wọn kọ ayédọ́gbọ̀ ẹ̀sẹ̀ gbẹ̀rẹ̀ wọn gan ní kẹtẹ notification yẹn, ìtàlélógún yẹn ní kẹtẹ bá ti wà lórí live. Tá gbé fídíò jáde, tá gbé ṣọ́ọ̀ṣì jáde, tá yẹn bá comment, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ láti rí. Dẹ̀ ń pàápàá jùlọ lábẹ́ fídíò yìí, ẹ rí ibi tí wọ́n kọ like, dislike, remix, save. Ẹ wà rí tí wọ́n kọ THANKS, super thanks, wọ́n fi dọ́là sí báyìí. Ó lè wọnú sọ́wọ́ tó ẹ ra fà á jáde, ẹ click sórí rẹ̀, ẹ follow rẹ̀, ẹ send sticker sí wa. Ilé ayé yànnà yóò ní bàjẹ́, ìjẹ́mi mi kò ní nira. Ẹ bá wa follow ẹ up, ẹ ṣé gan.
Wọ́n ní ìjọba Ọ̀yọ́ State kò fọwọ́ sí káwọn take action fún kíni? Ṣé àwọn ọmọ yẹn tó wà nígbè yẹn, ibo lè káwọn yẹn sí? Mo tẹ́yìn ìmájì kébìrì wọn sí àdúrà àwọn yẹn. Ṣé wọ́n kàn kó wọn alẹ́ sílẹ̀ ni àbí wọ́n kò sún àbàkan òjò rẹ̀ òun wọ́n dàbí wọ́n tó wọ́n fi mú ẹ̀kọ́ sóhun àdéhùn sọ̀kalẹ̀ àwọn kéèké. Ẹ jáwé dáadáa o, ẹ jáwé dáadáa o. Tí security bá ṣe yẹn lọ́tọ̀, ẹ tí ọ̀sẹ̀ yẹn lọ́tọ̀, ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ ẹnu kó di ọ̀rọ̀ insecurity yìí o. Wọ́n àgàgà àwọn mùsùlùmí sẹ́ńkẹ́ Islam ló ń tì wọ́n lọ́rùn tí mo bá yẹ sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ politics ni.
Kò sí rọ́ńbẹ́. Àáfàá Jígínní jáde, ó tako Sunday Igboho. Mufti Lúwo jáde, ó tako Sunday Igboho. Àáfàá kan láti bóyá Canada ni, òun náà tako Sunday Igboho. Ṣé wọ́n múra kankan pé kíjọba take over? Ẹ wá nìyẹn. Ṣé wọ́n fẹ́ ká yọ ọ́nù ṣòro ni àbí ká fẹ́ ká wà nù ṣòro yìí? Wọn ò sì lè jáde kí wọ́n ràn wá lọ́wọ́. Mufti Ìwó kan jásẹ̀ ẹnu ni, ẹnu pọ̀, ẹnu pọ̀. Oníkẹ́nìkan máa ràn wá lọ́wọ́, ẹlẹ́bọ ni. Ṣé wọ́n sì lọ ọbẹ̀? Ṣé bọ́ láwọn ọmọdé tó ló kó jọ sọ gbàbẹ̀ lọ láti lọ gba ọmọ yìí kalẹ̀ àtàwọn olùkọ́? Ẹ wà nìyẹn o.
Ó yẹ gbogbo ìyàwó ìyá wa fáwọn láti bọ́ta láti sọ pé ẹnìkan ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ kan ìjọba bí sásẹ̀ níbo wọ́n yẹ àwọn ẹnu ẹgbẹ́ àti àwọn abẹ́tú wọn bẹ́ bòdì bí ọ̀pọ̀lọpọ̀ lójó. Sẹ́yìn mọ́ tẹ́lẹ̀ Nàìjíríà ni ó mọ̀ ti kó láńtẹ́rù yẹn, ó mọ̀ ti kó bẹ́ẹ̀, ó mọ̀ ti jà lóògùn. Ẹ tẹ́ láti rìnrìn àjò wò láàrin oṣù kan kẹ́ ẹ máa lọ kẹ́ ẹ máa bọ̀ ní títì ní gbogbo kẹjọ kan. Ẹ̀ẹ́dì tí mo sọ wàláhì, ẹ̀ẹ́dì tí mo sọ gbogbo gbogbo sọ ní. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n pa àwọn ọmọlọ́mọ táwọn tí ń sọ abẹ́yìn, táwọn ìyàwó ń sọ abẹ́yìn, gbogbo tẹ́yìn ní tàbí sọ̀rọ̀ ẹ tilẹ̀kùn, ẹ tilẹ̀yìn, ẹ tún ti géètì, ẹ sí géètì náà kẹ́ kó owó kẹ́ tó máa sọ tẹ̀sọ̀ yẹn. Ẹ mọ̀ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sàn dání tó ti mú lọ ẹnìkan bẹ́ẹ̀ yọ ọ̀yà ìgbà tó yọ lórí kì í kírun, ẹ wọ́n wà lórí rẹ̀ kó kú síbẹ̀. Àwọn tó ṣe abẹ́rẹ́ ìgbà, abẹ́rẹ́ kókè, abẹ́rẹ́ ìgbà, abẹ́rẹ́ àwọn sẹ́kìrì ni.
Tọ́.
Èmi ò rí point ìgbọ̀rọ̀ yín o, tí sọ mi là, èmi ò rí point ìgbọ̀rọ̀ yín o. Èmi ò rí point ìgbọ̀rọ̀ yín o. Kẹ́ ẹ máa kìrìsìtì sọ́dọ̀ ìgbé kòkòrò dìde láti gbà àwọn èèyàn lẹ̀. Ẹ wọ́n rí ni bí kí abúlé yọ ní sèkéyìí kan wá yọ ká ní ẹni ẹ bó wá yọ pé ń sógun, pé ń sógun. Ìbílẹ̀ kan wá bẹ̀rẹ̀ pé ẹnìkan sógun àbí ẹnìkan sógun, ìbílẹ̀ kan wá bẹ̀rẹ̀ ẹ tó ìwé rárí tó yọ ẹ̀ tó yọ ẹ̀ tó kìbọ̀. Ee Ọlọ́run, èèyàn wa yìí, nǹkan ti dé abẹ́rẹ́ abẹ́rẹ́ mọ̀ ẹgbẹ́ mi ẹ jáde ẹ mọ̀ kankan ẹ̀ka wà ní ẹlòmíì community tó ń gbé lóṣù 2 ó lè mọ̀ travel, ẹ travel bẹ́ẹ̀ nígbà tí mo sọ àwọn ṣòro náà kiri à àwọn jáde o, àyè òní kan tó ṣẹlẹ̀ ní àyè tó ṣẹlẹ̀ níjọ́ ní táwọn Kogi, ìjọ yẹn ni mo tó ti gbé àbámu ti dé sí Nàìjíríà yìí, Ọlọ́run kò yọ wá mẹ́ àwọn lọ. Èmi ò nǹkan nítorí rẹ, nǹkan bóyá rẹ nígbà tó jáde tó bá sọ̀rọ̀ yẹn tí kì í jẹ́ gbọ́ yé, nǹkan nítorí rẹ criticize Sunday Igboho kò yé mi. Ọlá ìbí mi ò rà sáà. Èmi ò nǹkan nítorí rẹ criticize Sunday Igboho. Ó dà àwọn sójà àtàwọn ọlọ́pàá wà ní tí wọ́n lọ ní gbọ́dọ̀ àwọn wá ní àwọn sójà wà ní sáà kò sójà ní àwọn káàkiri ó sọ lọ́dún.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Mo fi sọ wípé a ò ní jẹ́ kó fò wá ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí wa ó di sí i, a dẹ̀ ní jẹ́ káwọn nǹkan máa tàn wá jẹ. Ní tí wọ́n jẹ, tí wọ́n mú ni wọ́n ń wá. Ìgbà tí yẹn fẹ́ gbà wálẹ̀ tẹni mọ́ gbà wálẹ̀, ẹ̀yin ò sì lè lọ. Mufti wo ò lè lọ, ó lóun láwọn ọmọdé. Ó sì tó sọ bí fídíò rẹ̀ tí mo gbé jáde sẹ́yìn pé àwọn máa mólè, ṣùgbọ́n kèsì irú àwọn ìbọn bandits tóun rí lórí Facebook yẹn ni. Ẹni tó wá lòun lè fàyàsẹ́, ẹjọ́ òun ọlọ bóun ló wọ́n lọ, ẹ jẹ́ kó òun ọlọ kó òun ọlọ kó wọn wá. Wọn ní rárá, àwọn àfáà yìí wọ́n ń takò ní a fi ń kígbe tìjọba fi gbọ́. So ẹni tó wá ní kẹ́nìkan má lọ, sóun lè lọ báyìí.
Sẹ́ni pé àkóbá àdábá ni wọ́n jẹ́ fúnlẹ̀ wa yìí? Kọ́lọ́n kó bá wa yí wọn lọ́kàn padà, kọ́lọ́n kó bá wa yí làákàyè wọn padà o, torí pé àwọn eléyìí dòǹdò kílẹ̀ Yorùbá bàjẹ́ ni wọ́n láníyàn. Ọlọ́run wa nígbà níyàn wọn, Ọlọ́run bá yọ̀bà wa change ọkàn wọn. Ilé wọn náà wò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Àfi tí mufti wo bá tó jáwọ́ bí rédèrèdè yìí làwọn ètò màsàdúrà fún. Bí kì bá ṣe bẹ́ẹ̀, kọ́mọ́ expect àdúrà lẹ́nu àwọn èèyàn, kọ́mọ́ expect àdúrà o. Àfáà lọ sọ̀rọ̀ tán yìí, àfáà làbíbu lọrin nìyẹn o. Àfáà làbíbu kéré nu ayé o, ó ju mufti ìlú wo lọ o. Àfáà làbíbu sínú mufti by far. Ẹgbọ́n táfáà làbíbu sọ lẹ́nu, ẹgbọ́n tẹ́sán pẹ̀lú ètí Sunday Igboho. So iná jẹ́ kọ́kàn tèmi ọba lè wípé àjagun àjàyè. Ọlọ́run dẹ̀ ní kó ti yé wa, gbogbo ọ̀nà Yorùbá, mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, tó ti yé wa. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn wọ́n fi tàn wá jẹ. Then ẹ̀dìmọ́wòsì, gbogbo apáta á padà padà síbi ìṣẹ̀ṣe. Ẹ̀dìmọ́wòsì, mo lè wí ìsìnkẹ́, máa hágíwù, ẹ máa jayàn, ẹ lè máa bú mi, ẹ lè máa bú mi. Ẹ̀dìmọ́wòsì yín gbà tí ọ̀jẹ̀ lèmi ọmọ, gbogbo wa lá padà síbi ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lọ̀gá. Ǹjẹ́ ìṣẹ̀ṣe ni wá lára? Mùsùlùmí náà ni, mùsùlùmí náà ni, ìsìlámù yìí náà ni. Tẹ́ bá jẹ́ kó sún kálukú, ẹ̀rí pé àwọn afá ti ń padà síbi ìṣẹ̀ṣe, àwọn afá ti ń padà síbẹ̀ síbẹ̀, àwọn ọmọ wọn kí olóòtú ti padà bẹ́ẹ̀. Ẹ wà níyẹn tó la fi ń pariwo. Kọ́lọ́n jẹ́ kí abọ́dún sòrò tá a wà yìí, kọ́lọ́n má jẹ́ kó jù báyìí lọ. Àwọn èèyàn wa tí wọ́n kó, kọ́lọ́n má jẹ́ kí wọ́n pa wọ́n, kọ́lọ́n má jẹ́ kí wọ́n sọ wọ́n dìdàkudà, kọ́lọ́n má jẹ́ kí wọ́n sọ wọ́n di aláàbọ̀ ara, kọ́lọ́n má jẹ́ kí wọ́n balẹ̀ ayé wọn jẹ́, kọ́lọ́n má jẹ́ kí wọ́n dà wọ́n pọ̀ mọ́ra wọn, kọ́lọ́n má jẹ́ kó pẹ́, má jẹ́ kó jìnnà. Ká gbà wọn lálàáfíà, ká gbà wọn lálàáfíà, kó lè wúlò fún wa, torí ìpẹ́jù lọ́run náà wàhálà ní ọ̀dà. Kọ́lọ́n má jẹ́ kí wọ́n pẹ́jù, kọ́lọ́n kó wá kúnjọba wa, kọ́lọ́n kó bá wa rọ̀ wọ́n lọ́kàn, kọ́lọ́n má jẹ́ kí wọ́n fi wá sí òṣèlú. Tẹ́rì pé màdámù yẹn ní kọ́ má fẹ̀mí àwọn òṣèlú nítorí tó fi wíwẹ̀ mi ọmọ àti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn. Ládẹ̀ máa fi bẹ̀ wá wípé tá a bá ti wo fídíò tuntun tẹ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ máa tún wà fídíò tá a ṣe ká tó ṣe léyìí, ẹ wò wọ́n lọ sẹ́yìn. Bílẹ̀ Yorùbá ṣe rí, báà ni àwọn afáà ṣe rí, bí ètò security ṣe rí, a máa rí ilẹ̀ Yorùbá, a máa rí bí àwọn fídíò tó bá ṣe sẹ́yìn. Ilé wọn náà wò ní bàjẹ́, ìjẹ́mi wa kò ní nira. Mufti wo, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, àwa ò járí o. Ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Mufti, ọ̀rẹ́ làwọn ò máa ṣe, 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 àwa ò járí o, ọ̀rẹ́ làwọn ò máa ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin òbí mi, ẹ̀ bàbá mi, mọ́ mi tí ẹ̀ ń bá mi bọ̀ láti ọjọ́ yìí. Wàá mú desktop mi láti wọ́n bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ilé wọn náà wa kò ní bàjẹ́, ìyẹn kọ́, ìyẹn kọ́. Jíjẹ mímu wa kò ní nira. Mu wa mu wa mu bá ti wa. Jíjẹ mímu wa kò ní nira mọ́ lọ. Jíjẹ mímu wa kò ní nira. Ilé wọn náà ò ní bàjẹ́ o. Nítorí ti dáná wa kò ní bàjẹ́. Nítorí tó ti bàjẹ́ lẹ̀ Yorùbá náà bá wa tún ṣe. Èyí tí ò bàjẹ́ náà ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fídíò tí ń bọ̀. Àwọn tá a bá ti subscribe ẹ̀kan náà ni. Then lábẹ́ fídíò yìí, ibi tí wọ́n kọ like, dislike, remix, ẹ wò láì yẹn, ó lè sáwọn ẹ̀fà jáde. Ẹ̀rì tí wọ́n kọ TNKS super thanks, tí wọ́n kọ dollar sign sí báyìí láàrin, ẹ fi kàtẹ́kẹ́ follow rẹ̀. Ilé ayé wọn náà ò ní bàjẹ́, jẹ́ máa kò ní send sticker sí wa. Ẹ ṣe gan ṣe púpọ̀.